Sí Adéládé Adékọ́lá.
Adékọ́lá tíya. Ọdúnládé má bẹ̀rù rárá, ìjọ pàpà ní Ẹ́sàbọ̀dù ní o kò lè kú sábẹ́ oko.
Bẹ́ẹ̀ni, Ẹsábọ̀dù ló sọ bẹ́ẹ̀.
50 ọdún obìnrin kò ní ìjọ 60 ọdún rárá. Ẹ̀pọ̀ ní bàṣírí oko, idán ní bàṣírí òbò. Ọkùnrin 40 ọdún
Ẹ̀fọ́kọ́ bàṣírí menopause.
Tó bá jẹ́ kí n gbọ́, ẹlòmíràn bá ẹ ṣe.
Bá jẹ́ kí n gbọ́. Mercy Àyígbé Ayáyọ̀díọ́nà.
Tó bá jẹ́ kí n gbọ́, ẹlòmíràn bá ẹ ṣe.
Tó bá jẹ́ kí n gbọ́.
Yàtọ̀ sí Kazeem Adéòtí mi.
Aya Jìhónà.
Okojoko lọ.
Okojoko lọ.
Òbódù jura wọn lọ.
Òbódù ó dùn
Ó dùn jura wọn lọ.
Okojoko lọ.
Okojoko lọ. Ó dùn jura wọn lọ.
Jẹ́ ká yẹ̀ wò yìí ó gbé kiri.
Ṣọ̀kí ṣọ̀kí
Jẹ́ ká yẹ̀ wò yìí ó gbé kiri.
Bí òkú bá wọnú òkú tán, ajá
Jẹ́ ká yẹ̀ wò yìí ó gbé
Bí akọ́ bá tu kúkú sínú òkú ara tu gbẹ̀dẹ̀. Òbò tí òrókó dédé ní wáyé ṣá. Ìyá orókó lóòrèkóòrè ní jọ̀nà. Mercy Ẹsábọ̀dù faṣọ bòdì bẹ́ẹ̀ bá faṣọ bòdì àìríjà ẹ̀ mọ́.
Ẹ jẹ́ kí n tún play mi ká fi pe àwọn èèyàn wọlé ká tó bẹ̀rẹ̀ show ìní. Ẹ àwọn èèyàn sọ pé àwọn understand kíní yẹn, caption yẹn, title tí mo fún, bóyá Yorùbá mi ni ẹ understand. Máa sọ fún yín dáadáa n ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Àtọkùnrin àtobìnrin àjọ máa, it's gonna be an interactive section, but ó máa funny díẹ̀ and nǹkan ó ní reason tí mo ṣe fẹ́ ká ṣe show.
A ò lè dígún lọ́wọ́ kó má jẹ bọ́.
Ẹ jẹ́ kí n play mi. Àmọ́ ní wọn náà, èmi ni mo lórin mi, èmi ni copyright owner mi ń lórin olórin. Ah, ajíṣe bí ará Ọ̀yọ́ là ń rí, èmi mo lórin mi. Ẹ bá.
Àbẹ̀dóyà o, àbẹ̀dóyà o, àsìlẹ̀ ó yá, àfẹ̀dóyà o, àgàdóyà, bọ́mọ tó lọ́kọ́ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ó jọmọ lọ́wọ́ òbí tó, wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó, wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú.
Ẹ káàbọ̀ sórí abalẹ̀ ètò yìí o. Èmi náà ni ìyá oko, adónimágbẹ̀jẹ́, adónimásìrègún, ajagun òkú láì fi tìbọn ṣe oríkì oko náà.
Kó sọ fún toko. Àbẹ̀dóyà.
Adóni láì yípo padà. Hey!
Ọ̀bùn tó ń re ilé ọkọ, ọ̀bùn tó ń re ilé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Àtiwájú dóre lọ́kọ, àtẹ̀yìn dóre lọ́kọ, àkúnlẹ̀ dóre lọ́kọ, àdìdè dóre lọ́kọ, mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Alága tó ń re ilé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Alága tó ń re ilé ọkọ.
Ó bá kọ àbíró, bá bo àbíyé.
Alága tó ń re ilé ọkọ.
Ó bí sùn, ó bí wálẹ̀ ọ́.
Aláfẹ́ tó ń re ilé ọkọ.
Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró, wá fínú ṣòyìn ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ́kò lọ má gbàgbé ìwà, má jòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rẹ̀ ọkọ̀ alátẹ̀dóre ní ọkọ̀. Àjídóre ní ọkọ̀, àsùndóre dóre lé ọkọ̀, àdúró dóre lé ọkọ̀, ó dóre Ọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Ó rèlé ọkọ.
Alága tó ń re ilé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Alága tó ń re ilé ọkọ.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alága tó ń re ilé ọkọ.
Ó bí ọba òòtún bí àfọ̀bàjẹ́.
Aláfẹ́ tó ń re ilé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàkà kò ní ilé ọkọ. Òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládùúgbò pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbí.
Àmọ́ a ọ̀bùn tún rèlé ọkọ. Aládó rèlé
Omi rèlé ọkọ.
Aládó rèlé ọkọ. Àmúdó rèlé Àjẹdó rèlé ọkọ.
Omi rèlé ọkọ.
Ọlọ́run ṣọ́ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Alágàdo rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Alágàdo rèlé ọkọ.
Orí rẹ̀ àpérè òkú Èdùmàrè kó máa sìn ọ́ re.
Alágàdo rèlé ọkọ.
Ẹlẹ́dàá ayẹyẹ rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ̀dó rèlé ọkọ.
Àkàdó rèlé Àgbàdo rèlé ọkọ.
Omi rèlé ọkọ.
Aláfẹ̀dó rèlé ọkọ.
Ilé ọkọ.
Alájì rèlé ọkọ. Ọlọ́run ṣọ́ ẹ̀ ògúnlẹ̀ ayọ̀.
Alágàdo rèlé ọkọ.
Ọlọ́run ṣọ́ ẹ̀ ògúnlẹ̀ ògo.
Alágàdo rèlé ọkọ.
Ogun lọ gbogbo lọ ò má gbàgbé wa.
Alágàdo rèlé ọkọ.
Má má gbogbo rẹ̀ oṣù bó bá lè rẹ̀.
Aláfẹ̀dó rèlé ọkọ.
Báwo la gbogbo lọ bá gbàgbé rẹ̀.
Aláfẹ̀dó rèlé ọkọ.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, ọba tó fún agbára nú oko, tó dá oko ní adónimágbẹ̀jẹ́, adónimáyípo padà o, ajagun òbò láì fi tìbọn ṣe, adónimásìrègún, adónimáyípo padà, òun lórúkọ oko, aṣọdẹ òbò láì lo àtùpà lóko ń jẹ́. Ìbà rẹ ni mo ṣe, olùdá oko, ìbà rẹ ni mo ṣe o, bàǹbà mùdúmùdú, olùdá òbò, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, ṣìkìrìmìkìrì, olùdá òbò, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè ẹjọ́jú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ìyá oko náà ni. Èmi ò ní bá wọn pokó ní kinní, mi ní bá wọn pò bò lójú ara o. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó kúrò lórí platform mi o, nítorí pé ah ah, báwo ni mo ṣe ní kí n pe okó ní kinní? Adóni má gbẹ̀jẹ́, adóni má sìrègún, adóni má yípo padà, ajagun òbò láì fi tìbọn ṣe ẹ, adóni ọbẹ̀ okó náà ní ṣọdẹ òru láì lo àtùpà, ògbóǹtarìgì ẹkùn ọkọ òbò ẹ, ajagun irúnmọlẹ̀ òbò nìkan náà ni òun náà ni oko ń jẹ́. Èmi ò lè pa mi ò láyéláyé. Ọlọ́run má jẹ́ kí n bá wọn ṣe o, kí n bá wọn pe oko ní kinní àbí kí n bá wọn pòbò lójú ara. Ẹni tí ò bá fẹ́ gbọ́ see no evil ní hear no evil, má wá síbí. N ta fẹ́ sọ lénìí, kò yẹ kí n ṣe ṣó lénìí, but ẹnìkan send message sí mi. Wọn àtẹ bá wo àkọlé kinní yẹn, mo fẹ́ káwọn èèyàn pè wọlé. Interactive section ni, ẹ má dá mi dá. And àwọn tó ti wà nínú ilé ọkọ, tí wọ́n ti dó àwọn tó ti dó ọkùnrin, tó ti dó ọkọ wọn bí ẹyọ kan, bí méjì, àwọn tó ń jẹ́ ọkọ náà tó wà tí òbò dédé ń sú wọn àbí tó ń ní complain nípa òbò, kí ni nǹkan tó fà á? That's what about àwọn obìnrin mo really fẹ́, mo fẹ́ fi attention sí. Kí dẹ̀ ni mo fẹ́ fi attention sí wọn? Àwọn tí wọ́n ti wà nílé ọkọ, kí ni ìyàtọ̀ láàrin okó tí wọ́n dó títí títí tó fi bímọ àti after tán ti bímọ? Kí ló dé yẹ pé the same okó tí wọ́n dó tí wọ́n bí kìíní, bí kejì, ó wá di ó wá pàgbà, ó wá bẹ̀rẹ̀ sí ní complain nípa okó yẹn pé ah, bóyá ó kéré ni o, bóyá kò débẹ̀ mọ́ o? Ẹjọ́ ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ experience irú nǹkan báyìí, mo ní àwọn messages kan tí àwọn ọkùnrin kan send sí mi. Ọkùnrin yẹn kàn send message yẹn sí mi, ó ti dáhùn question yẹn fúnra ẹ̀, bọ́ ó pàpà send ẹ̀ sí mi, ló fi dàbẹ́ ni pé àwọn kan wà tí wọ́n ní ọpọlọ jù mí lọ, àwọn kan wà tí wọ́n tiẹ̀ ní experience yìí, tí wọ́n mọ̀ nípa kìíní jù mí lọ, ṣùgbọ́n tí wọ́n wà bold náà láti lè jáde látàrí nǹkan tí wọ́n fi pé society máa sọ, nítorí pé wọn ò mọ̀ wípé tí yẹ pé wọn ò mọ̀ fúnra àwọn pé entity làwọn, àwọn ò hold anybody ní any apology, àwọn pé táwọn bá kú, àwọn làwọn máa pàdé Ọlọ́run ní ẹsẹ̀ ògbòjì. Ẹnì kọ́kọ́ ò gbúdọ̀ wà láyé kí ẹ̀dá ayé, ẹ̀dá bíi tiẹ̀ máa control life ẹ̀ látàrí tó bá ti jẹ́ pé nǹkan tiẹ̀ ló ń ṣe tí ò dá sí nǹkan tí ò kọ̀ ẹ̀ bọ́, tó jẹ́ pé nǹkan tó believe nínú ẹ̀ bọ̀, látàrí nǹkan tí àwọn èèyàn máa sọ láwùjọ àbí nǹkan tí ẹnìkan sọ kó máa control life ẹ̀, it should not, you don't have to entertain that. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ nípa nǹkan yìí jù mí lọ, pàápàá ọkùnrin tó send message yìí sí mi. Kí tó ka message yẹn, ká tó débẹ̀, mo fẹ́ ká jẹ́ kó jẹ́ interactive section, pàápàá láti ọ̀dọ̀ obìnrin. Kí ni ìyàtọ̀ nínú okó tẹ́ ẹ dó Tẹ́ fi bí kíní, tẹ́ fi bí kejì, tó wá ti di wípé ẹ wá fi pé ìyàtọ̀, kí ni ìyàtọ̀ tó dé bá? Kí ló dé tẹ́ fi máa sọ pé, kí ló máa ń fà á obìnrin tó ti bí méjì àbí mẹ́ta nílé ọkọ, tó dẹ̀ jẹ́ pé the same okó ló fi bí méjì mẹ́ta, táfítà tó ti wá bímọ tán, tó wá ń sọ pé okó yẹn kéré? Kí ni nǹkan tẹ́ fi pé ó ń fà á? Then ẹ̀yin obìnrin, ṣé okó máa ń feel different after tẹ́ bá ti fi bímọ tán ni? The same okó tẹ́ fi bí ọkùnrin, tẹ́ fi bí obìnrin, ṣé ó máa ń feel? Èmi ò mọ reason tí Ọ̀túnba yìí fi send the number ẹ̀, so I want to block you. The same okó tẹ́ fi bí ọkùnrin, tẹ́ fi bí obìnrin, ṣé ó yàtọ̀ after tẹ́ ti fi bímọ tán? The number to call is +44 7404851234. Kí ló dé tẹ́ fi ń bá ọkọ yín jà? Kí ló ń fa argument wípé okó ẹ̀ ti kéré lẹ́yìn tẹ́ ti bí méjì? Àbí ẹ̀yin èèyàn, kí lẹ rò pé ó ń fà á? Ẹ jẹ́ ká throw ẹ̀ open. Kí lẹ fi pé ó ń fa irú ọ̀rọ̀ yẹn lẹ́yìn tí à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí show yìí ni o, à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́. Bóyá bí tèmi ronú sí kọ́ lẹ́yìn ronú sí. Mo fẹ́ kẹ́ ẹ enlighten mi. Kí ló ń fa okó tí obìnrin ti fi bí ẹyọ kan, tó ti fi bí méjì, tó ti fi bí mẹ́ta, tó ṣẹ̀ṣẹ̀ wá ń bá ọkùnrin jà nínú ilé pé okó yẹn ó kéré, okó yẹn ò rọrùn? Ẹ jọ̀ọ́, kí ló ń fa irú ẹ̀? And again, bóyá ara àwọn nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ ló ń fa ni tí mi fẹ́ repeat until tí àwọn èèyàn bá ti pè wọlé. So kí ni nǹkan tó ń fa pé, torí àwọn ọkùnrin tó wà ní tó ti send message sí mi, ó ti pọ̀ o, pé ìyàwó wọn ń bá wọn jà. Ẹ jẹ́ kí n kọ̀ fún yín ní mi ní ka gbogbo message ẹ̀ bọ̀, ẹ jẹ́ kí n kọ̀ fún yín lélẹ̀ pé ìyàwó wọn ń bá wọn jà, àwọn dẹ̀ ti bí méjì, but ó ń bá wọn jà pé okó wọn ti kéré. The number to call is +44 7404851234. Ó ní, "Please, I want you to make me anonymous. I have a problem of having a average penis and it has almost damaged my home. My wife and I have already had two kids. My wife and I have already had two kids." Now, ilé tí wàá fẹ́ dàrú nítorí pé obìnrin sọ wípé okó yẹn kéré. Ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan tó ń fà á? Ṣé lára àwọn nǹkan tí mò ń sọ ni wípé tí obìnrin bá ọkùnrin bá ti ń sanra sí, okó máa ń sá wọlé? Tí ọkùnrin bá ti ń dàgbà sí, okó máa ń sá wọlé? Àbí kí lẹ fi ìpò ń fà? Ẹ bá mi pin nọ́mbà mi. A kò wá ṣeré nírọ̀lẹ́ yìí ni, but a tún wá kọ́ra wa lọ́gbọ́n nítorí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan ń lọ nínú ayé. A fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan ń lọ nínú ayé. Kí lẹ rò pé ó ń fa ẹ̀yin èèyàn, okó tó ti bí èèyàn méjì, okó tó ti bí ọmọ mẹ́ta, tó ṣe tí kinní yẹn ṣe wá bẹ̀rẹ̀ sí ní di wàhálà nínú ilé pé okó yẹn ò tóbi, okó yẹn ò ràn obìnrin mọ́? Kí ló ń fà? The number to call is +44 7404851234. Kí ló ń fà, ẹ̀yin obìnrin? Hello.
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 Good afternoon.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ nǹkan tẹ́ fi ń wo Facebook. Ẹ kúrò níbi tí ariwo wà. Mi ò ní entertain any ariwo, any background noise, máa cut ẹ. Hello.
Hello.
Hello, ẹ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kalẹ́ o. Ẹ jọ̀ọ́ sà, kí ló ń fà á?
Ẹ kúrò lẹ́ máa o.
Ẹ kúrò lẹ́ sà, ń gba yín. Kí ló ń farú ẹ̀ sà?
Irú nǹkan tí mo mọ̀ tó ń ṣẹlẹ̀ ni pé tí obìnrin bá ti ń dókó, tó lọ dókó níta, lẹ́yìn ìgbà tó ti bímọ kìíní, ó bímọ kejì, ó complain pé okó ọkọ ẹ̀ kéré. So ara nǹkan tó yẹ kí èèyàn fi máa mọ̀ ní pé obìnrin yẹn ti jáde síta, ó ti ń dókó mi tó dókó tó tóbi ju okó ọkọ ẹ̀ lọ. Torí okó, bí èmi ṣe mọ̀, okó lè kéré sí i kí obìnrin má mọ̀ pé okó kéré, ṣùgbọ́n tí ó bá ti ní àlè tí ó ń gbé àwọn oríṣiríṣi ọkùnrin ká, ìdí nìyẹn tí obìnrin fi lè máa sọ irú ẹ̀. Kódà nígbà tí ó ṣẹlẹ̀ sí èmi náà, tí ìyàwó mi tó bẹ̀rẹ̀ sí ní complain, ìgbà tó ń complain débi pé èmi pẹ̀lú ẹ̀ ń chat, tó tiẹ̀ ti kẹ́rù kúrò nílé gan. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní chat, tó dẹ̀ ń chat mi, òun láti sọ pé ní one minute oko kékeré. So tí ò bá jẹ́ pé tí ń rókò kan tó tóbi ju okó mi lọ, mo lè pé kò lè complain rí yẹn. Gẹ́gẹ́ bí tí mi rí sọ sí ọ̀rọ̀ yìí. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run nípa ọpọlọ ní àti Yínká.
Àmín. Àmín, àmín. Ẹ jọ̀ọ́, the number to call ni wípé ní +44 7404851234. Kí ló ń fà á lẹ́yìn tí okó bá ti obìnrin bá ti dó okó ọkùnrin tó ti fi bí méjì mẹ́ta, tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní fa wàhálà nínú ilé wípé okó yẹn kéré? Kí la rò pé ó ń fà á? Kí ló ń fà á? Ṣé lóòótọ́ lókó kéré ni?
Torí lóòótọ́ ó possible kókó kéré, but kí ló ń fà á? Kí ni age wo ni ọkùnrin, ẹ̀yin obìnrin tẹ ní problem pẹ̀lú ẹ̀, kí lẹ fìpò ń fà á pé à okó ọkọ mi, okó yìí ti kéré jù? Torí mo ti ráwọn obìnrin náà o, tẹ́ bá pè mí, màá pè yín fúnra mi. Mo ti ráwọn obìnrin tó ti pè mí pé, "Àǹtí Yínká, kí ni mo lè ṣe sí okó ọkọ mi kéré?" Wọ́n dẹ̀ ti bí méjì, wọ́n ti bí mẹ́ta fún ọkùnrin bọ̀. Kí ló wá ń fà á? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi fìpò okó yẹn ti kéré? Kí ló ń fa okó kékeré? Ṣé okó yẹn rí bì kéré tán ni, àbí kí ni, kí ló ń fà á? The number to call is +44 7404851234. Nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Kó tó di pé wọ́n bombard mi pẹ̀lú call, jẹ́ kí n sáré kọ pé nọ́mbà lady yìí. The number is +44 7404851234. Hello? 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 Hello?
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, kí ló fà á?
Ṣé online lẹ wà?
Bẹ́ẹ̀ ni.
Wà lọ́wọ́, mo ní kí n confirm ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Two.
Hello?
Ẹ kú ètò mọ́.
Ẹ kalẹ́ mà, kí ló ń farú ẹ̀? Okó téèyàn ti fi téèyàn ti dó bí méjì mẹ́ta sọ́dínì táwa ń sọ fọ́kọ pé ó kéré.
Àwọn role model, nǹkan tí èmi rí tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni pé nǹkan tó fà á ni pé sometimes tí nígbà téèyàn wà nílé ọkọ, ẹ̀mọ̀ èèyàn ò ní bóyá èèyàn ò ní man friend. So téèyàn bá wá lọ ní man friend lẹ́yìn téèyàn ti bí ọmọ méjì, ọmọ mẹ́ta, so téèyàn wá rí wípé bọ́kọ̀ òun enjoy sex yẹn, because àwọn ọkùnrin kì í ní nǹkan sense orí wọn ni wípé ìyàwó àwọn ti bímọ, so àwọn ò need láti máa sex ẹ̀ dáadáa mọ́. So tóbìnrin ẹ bá wà wò pé kí lòun lè ṣe tó wá fi kàn kún èjì tó lọ jókòó mi ìta, okó tó jó ń ta yẹn, okó yẹn ló máa wù ú jó, okó ọkọ yẹn kò ní wù ú jó mọ́, because nǹkan ibi tó yẹ kọ́kọ́ ẹ̀ máa gbogbo G-spot tó yẹ kọ́kọ́ ẹ̀ máa dé nílé kò dé mọ́, ó ti gbé sórí wípé ṣe bó ti bímọ. So nǹkan tí mo rí tó fà á nìyẹn mà.
Ẹ ṣúọ, ẹ wá rò wípé kò change style bó ṣe do tẹ́lẹ̀? Tó bá pọ̀ ọkùnrin tí ò change bó ṣe ń do obìnrin yẹn tẹ́lẹ̀ nǹkan, tóbìnrin yẹn dẹ̀ sọ pé okó yìí ti kéré, kí lẹ fìpó fà á?
Bẹ́ẹ̀ni. Nǹkan tó fà á náà ni mo sọ fún yẹn pé.
Okay, hello.
Number, hello.
Hello, hello.
Hello, Àǹtí Yínká, ẹ kú ètò.
Yes ma.
Hello.
Hello, à ń gbọ́ yín mà. Kí lẹ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ yìí?
Ẹ wo, mo Àǹtí Yínká yìí tí ẹni yẹn ń sọ yẹn, ó ti bẹ́sẹ̀ síta ni. Ṣé mo gbà téèyàn bá wà nílé ọkọ tí ò bá ti tọkùnrin mi wò, kò ní lè kàn, because okó téèyàn ti dó tó ti bímọ méjì, tó ṣe wá ń complain pé ó kéré, ó ti lọ dó ètò tóbi jù yẹn lọ́ntà ni.
Ẹ sure?
Hello?
Ẹ sure bẹ́ẹ̀ ipò tí lọ dó nǹkan tó tóbi jù?
Oh, I'm sure, I'm very sure of that, because ẹ̀kọ́ téèyàn ti dó tí ò complain, tó bímọ kìíní, tó bímọ kejì, tí kò sí complain, ó ti dó ètò tóbi jù yẹn lọ́ntà ni, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń kéré fún sìn.
So kí n assume pé gbogbo obìnrin tó bá wá bá mi pé kó ọkọ wọn kéré tọ́dẹ̀ ti bímọ tẹ́lẹ̀, wọ́n ti lọ dóko, wọ́n ti ń dóko ń ta nìyẹn.
Tí wọ́n definitely day one tó bá ti kọ́kọ́ fẹ́ ọkùnrin yẹn ló yẹ kán ti mú complain yẹn complain, kò ń ṣe after ìgbà tó bá ti bímọ tán. Tí n bá pàdé ọkùnrin for the first time ṣe tó kọ́ ẹ̀ bá kéré, mo máa jẹ́ kó yẹ pé kíní yìí kéré for my likeness.
Ok, ẹ ṣeun.
Kò lè jẹ́ after ọmọ méjì mẹ́ta.
Ok, èèyàn kan ń try láti pè mí lórí WhatsApp, ó ti fẹ́ pè mí là. Mo dẹ̀, ẹ má bínú, mo fẹ́ kí n gbọ́ more calls látọ̀dọ̀ obìnrin. Oh my God. Hello? Hello? Hello?
Ẹ jọ̀ọ́, ṣé online lẹ wà?
Online ni mo wà.
Mo ń gbọ́ yín.
Online ni mo wà.
Yes ma, ní orí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ni mo fẹ́ dá sí mà.
À ń gbọ́.
Ṣé with my little experience mi lórí nǹkan tẹ́ ń sọ yẹn pé tí ọba ti bímọ méjì mẹ́ta tí okó ọkọ ẹ̀ ò kí ń tó mọ́, ṣé ń gbọ́ mi?
Ẹ mò ń gbọ́.
Gẹ́gẹ́ bí èmi báyìí sìn, ìgbà tí mo fi marry, kò jọ pé bóyá tipá ni mo fi marry mi, bí tipátipá ni mo ṣàfi wọlé ọkọ. Mi ò mọ nǹkan tí ó ń lọ tàbí alára because mo kéré gan. Mo wà ní age of 17 years ni mo marry, so mi ò mọ̀ bóyá ó kó.
Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ lady. I don't mind to call. Mo ṣáà fẹ́ gbọ́rọ̀ ẹ̀. Hello? Ẹ má bínú, máa pe lady yẹn straight. Mo mọ̀ pé ìyẹn àwọn èèyàn ń pè mí gan o, but ẹ ní sùúrù.
0 7.
Hello?
Hello, Àǹtí Yinka.
Hello, à ń gbọ́ yín.
Hello, ma.
Yeah, ẹ káàsán.
Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Ṣe rí nǹkan tẹ́mi rí sọ́nà tó wà lẹ̀ ni pé kò ń ṣe pé bóyá àwọn obìnrin yẹn ṣèrànà. Tí obìnrin bá ṣe ń bímọ sí irú ẹlòmíì tí ara ẹ̀ bá lose, òbò ẹ̀ á máa fẹ̀ sí. So okó ọkọ ẹ̀ tí ò kéré fún tẹ́lẹ̀ kó tó bímọ, tó bá di pé ó ti ń bí kínní, ó ti ń bí kejì, okó yẹn máa bẹ̀rẹ̀ sí ní kéré fún nítorí pé òbò ẹ̀ ti fẹ̀ sí due to ọmọ tó ti bí. Nǹkan tẹ́mi rí sí nìyẹn.
Ok, ẹ ṣé. Kódà ìjà náà. Hello?
Hello, Sister Yinka.
Hello, à ń gbọ́ yín mà.
Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ kú ètò.
Ẹ kú yes, ma.
To my own little knowledge, èmi ò believe pé kí ọkùnrin obìnrin ti dóko níta ló ṣe discover bóyá okó ọkùnrin kéré. Ìgbà míì ẹ ti ń bọ́kùnrin gbé, same style, same supposition lẹ́ ń ṣe ní gbogbo ìgbà. So ìyẹn alone ó lè jẹ́ kó tí báyìí obìnrin change ńgbà míì pé ah, bóyá ó tún wá ti wá jẹ́ pé bóyá o ti ń bẹ́ nìkan sọ̀rọ̀ níta tó ń sọ̀rọ̀, ó lè má tí ì bẹ́ nìyẹn sùn. It is possible, but bóyá maybe aware of the bẹ́yẹn ṣe ń bá interact tó ń sọ fún ẹ pé ṣé o ti try eléyìí rí, ṣé o ti ṣe eléyìí rí, ṣé o ti ṣe eléyìí rí, wàá máa rí the other side of pé ah, ṣáyé kan tún wà bí kan tó jẹ eléyìí lọ. Ìyẹn possible kóbìnrin wa máa kó àwọn tẹ́ni yẹn bá ti wá wá bẹ̀, tọkọ ló bá ti wá wá bẹ̀, wá máa rò pé ah, same thing yìí náà là ń ṣe, ìwọ omi eléyìí. Obìnrin dẹ̀ máa ń ní kinní kan gbà mí, ẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ fún wọn kán má pè é láṣẹwó, kán má lẹ ti ṣe nǹkan báyìí níta, ẹ ti ṣe nǹkan báyìí níta, so wọ́n máa keep it to herself, but deep down her, ó ti wà tired of that oko. Ó ti ń rí i wípé ayé kan wà níbì kan, ó lè má ti bẹ ní yẹn sùn, ó possible, but ó ti ń rí i pé nǹkan wà, nǹkan àwọn kankan wà nígbà tó tó pé ju eléyìí lọ.
Ṣé pé téèyàn bá ti no, ṣé pé tí ẹ má bínú o, ṣé tó ó mì pé tí obìnrin bá ti tóbìnrin bá ti okó kan bá ti sú obìnrin, ó ṣeé ṣe kó sọ pé okó ọkọ òun kéré?
Bẹ́ẹ̀ni ma. That is my own contribution. Ẹ kú ètò ma.
Yes, ma. Ẹ jẹ́ kí n pe obìnrin yìí. Ó ti ń pè mí, but a ní gbádùn ọ̀rọ̀ yẹn. Ó ga o. A ní gbádùn ọ̀rọ̀ yẹn. The number to call is +44 7404851234. Hello.
Hello, ma.
Ó yá, gbóhùn sókè.
Yes, ma.
Ó yá, ẹ̀hẹ́n.
Yes, ma. Ẹ̀hẹ́n. So mo ń kọ bí mo ṣe sọ̀rọ̀ mi lọ. Mo ní age of 17 years ni mo wà tí mo fi marry. So kò jẹ́ kí n máa pẹ́ size báyìí lọ kó ń jẹ́. So ìgbà tó wọ́n tó stage kan tí mo di pé mò ń dàgbà, mò ń grow and ọ gbogbo nǹkan system ara mi ó ń yàtọ̀. Ó wá di pé èmi ni mò ń béèrè fún. Bí yóò bó ṣe ń fún response sí mi, kò ó get àti bí fún mi, kò tiẹ̀ nígbà tó pé kò tiẹ̀ tó mi rárá. Mo dẹ̀ ń ṣáà láti béèrè láti sọ fún báwo la ṣe máa ṣe, kò sí tí wọ́n ti nǹkan tẹ̀mí kàn sáà rí lọ́wọ́ ọ̀rọ̀ ẹni pé àwọn obìnrin à ń ṣe pápá fún ju àwọn ọkùnrin lọ.
Àwọn ọkùnrin máa ń wò ó pé tí àwọn òkú àwọn bá ti nà tó ti dì. Àwọn tó bá ti
Hello, oníbo ló wà? Àgbọ́ tí ẹ jàre. Hello. Hello.
Wọ́n sì tún gbé mi without anything or something like that.
Àgbọ́rọ̀ yẹn dáadáa, mi ò gbádùn ẹ̀. Ó ti gbọ́dọ̀ ti pè mí bí o. The number to call is +44 7404851234. À ń sọ̀rọ̀ wípé kí ló ń fa tí obìnrin fi máa ń sọ pé okó ọkọ òun ti kéré lẹ́yìn tó bá ti bímọ. Àwọn kan sọ wípé obìnrin yẹn ti lọ. Hello? Hello?
Mo ń gbọ́ yín mà.
Ẹ nǹkan tá à ń sọ ni pé ṣé wọ́n ti experience ẹ̀?
Mo ń gbọ́ yín.
Kí ló wá ṣe gbà tó experience ẹ̀? Kí ló ṣe?
Mo dẹ̀ ṣàlàyé fún un. Ó dẹ̀ sọ pé ó máa try láti wá nǹkan ṣe sí i. Ó ṣà lọ sọ́dọ̀ doctor, ó ṣe gbogbo àwọn necessary thing. But getting to know, ó dà ní pé bóyá mo fẹ́ lè sọ pé àbímọ ẹ̀ ni.
Àbímọ ẹ̀ ló kó kéke. Hello?
Mi ò dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe sí i. Ó débi pé mo máa ń dárò. Ó jẹ́ nǹkan tí mo máa ń rò tó mo máa dá sunkún má.
Kí ló ń dárò? Kí ni nǹkan tó ń dárò?
Mo ń gbọ́ yín mà.
Kí ni nǹkan tó ń dárò tó ń dá sunkún?
0 7.
Please, ọ̀rọ̀ yẹn ò lórí, kò nídìí. Hello?
Hello?
Hello, à ń gbọ́ yín.
Hello, Zayinka Ìfẹ́ǹtì.
Yeah, yes.
Hello.
À ń gbọ́ yín. Ẹ jẹ́ ń gbé kọ́, àwọn èèyàn ń pè mí láti Lebanon. Hello?
Àló?
Hello?
Àǹtí Yínká.
Ma?
Ẹ kalẹ́ o.
Láti Lebanon lẹ ti ń pè yìí, kí ló ṣẹlẹ̀?
Ètò tẹ gbé kalẹ̀ ni mo fẹ́ dá sí o.
À ń gbọ́ yín mà.
Èyí tí wọ́n fi ń sọ pé àwọn obìnrin lọ ṣe ṣìnà, wàláì kì í ṣe ṣìnà o.
Kí wàá ní?
Obìnrin tó bá máa tọ́jú ara ẹ̀ tó bímọ àkọ́kọ́, ó ní bí tó ṣe ṣètọ́jú abẹ́ ẹ̀gbà. Èyí ní jẹ́ ẹni, ó bímọ àkọ́kọ́, ó bímọ kejì. Ó sì tún ní bí tí ọkùnrin náà pẹ̀lú wọn tún jọ wà ní yàrá gbà. Òun ní kí ni ọkùnrin tí wọ́n pẹ̀lú ẹ̀jọ̀ wà yàrá tí ò tóbi tẹ́lẹ̀ tó wá bẹ̀ sí tóbi, okó abẹ́ wọn ó máa ń wọlé ni. Àwọn nǹkan kan sì wà tí àwọn ọkùnrin wa iṣẹ́ ká sọ tọ̀rọ̀ fún wa. Òun ní pé kí ni ìgbà tí mo rí nǹkan tí ò dá tó sọ fọkùn ẹ̀ yóò gbégbá bòmí ń pé ṣìnà ló lọ ṣe, ṣìnà ló lọ ṣe. Kì í ṣọ̀rọ̀ ṣìnà wà ní Yínká. Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. Hello? Hello? Ẹfẹ tó ń pè mí lólójú funfun lẹ̀, princess ló dálẹ̀, èmi lólójú funfun. Ẹ fún wọn lẹ̀. Hello?
Hello ma.
Hello, ẹ gbóhùn sókè, yá.
Ẹ kú ètò ma.
Yes o.
Hello ma.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Ṣé ọkọ yín ti wá kéré fún yín àbó sì wà ní size yẹn?
Ẹ jọ̀ọ́ mà, àti kì í ṣe nǹkan tẹ̀ ń sọ lórí ètò ni mo fẹ́ dá sí. Mo nídìí ìrànlọ́wọ́ yín ni. Mo dẹ̀ ti send a lot of message sí yín.
Mi ò tiẹ̀ tí mi tiẹ̀ tí Ready fún ìrànlọ́wọ́ kankan nísìn.
Check, ẹ jọ̀ọ́ má bínú.
Orí ètò yìí ló sì bá èmi. Mi ready fún ìrànlọ́wọ́ kankan nísìn. Orí ètò tí mò ń ṣe yìí ló sì wà important fún mi. Hello?
Hello ma.
Hello? Ṣẹ́yìn experience nǹkan tá à ń sọ yìí?
Hello, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Ṣé mo.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
0 7 9.
Hello?
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, ẹ òótọ́ ni. Ẹ káàsán bẹ́ẹ̀ o.
Ẹ káàsán.
Ẹ nǹkan tẹ́mi ẹ wẹ̀ ní orí sí ọ̀rọ̀ yẹn. Aṣọkùnrin. Ṣe rí gbogbo ìtọ́ sọ wípé bóyá obìnrin ń ṣàìlọ́ níta, ó ṣe kinní kan, bóyá ó ti ṣe kan náà. I don't believe in it. Mi ìgbàgbọ́ ìbùkún òótọ́ ni. Ẹ mọ̀ tó fi sọ bẹ́ẹ̀. Asọkùnrin tó bá ń take note, tí a bá take note tó kọ́ ẹ̀. You discover the more you hold, The more you get older, owó yẹn kìíní ẹ̀ máa ìgbà dàbí ọyàn náà ni. Tí ẹ bá ti ń dàgbà sí, ọyàn náà máa kéré sí.
Ẹ ṣe.
Exactly bó kó lórí nìyẹn. So èmi kan tí mo bá yín sọ̀rọ̀ yìí náà gan, èmi kan tí ń discover in my 60s now, mo ń discover mo ti rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn tí wọ́n ní máa 40 tó bá lẹ́ wọ́n máa tún kọ̀ fún mi. But it's obvious, my body mass máa go máa reduce. Nǹkan tí mo ní sọ sí ni ẹni I don't believe in all those Ó lè owó body.
Ẹpọn tí yín gan ti máa wálẹ̀.
Bẹ́ẹ̀ ni, body is like body mass. Lọ́dọ̀ pé kẹ́ máa gbé nǹkan kékeré, kí á nílò kó máa gbé nǹkan sí in the 60s.
Ẹpọn yín á ti máa wálẹ̀ sí.
Kò possible. Wọ́n tó máa gba ara yẹn, wọ́n tó máa kí ẹ máa fò gan. Kí ẹ máa fò níbi kan tó wá sáré ń fò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní tó bá wò wá wò kó tó ṣe ni. So body mass ṣe máa reduce. Every part of the body náà dẹ̀ máa reduce díẹ̀. Ọyàn gan ṣe bẹ́ẹ̀. So what are we talking about? Ọyàn gan tó bá yọ̀ bá tóbi, àbẹ tó bá ní extra large gan lẹ́yìn tètè notice. Tẹ́pọ̀n tó nà ọyàn púpọ̀, ẹ máa take note ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé
Bó ṣe bí ó yà ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello, Aunty Yinka.
Yes, sir.
Ẹni tó ṣẹlẹ̀ ní wípé oríṣi sísítẹ́ẹ̀mù kan téèyàn bá ń lò fóbìnrin, ó máa ń jẹ́ kóbìnrin máa complain pé okó kéré. Téèyàn bá ń lo oríṣi sísítẹ́ẹ̀mù kan pẹ̀lú obìnrin, ó máa jẹ́ kóbìnrin kan.
Okay. Àti lose call yẹn. Wọ́n á pè padà tó bá wà very important. Àwọn obìnrin kan ti pè lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́.
One.
Hello.
Hello, ma.
Ah, ẹ gbóhùn sókè dáadáa, ẹ káàsán.
Ẹ káàsán mà o. Ẹ káàsán mà.
Ṣẹ́yìn ti experience pé okó kéré àti okó tó okó ti?
Ah, ẹ jọ̀ọ́ mà, mi mo ń gbọ́ program bọ̀, mi ò wo mi ó tó mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo kàn ní nǹkan tí mo fẹ́ bá yín sọ ní ìmọ̀gbà tí mo lè pè mí.
Ah, later nìyẹn máa jẹ́ o, ẹ má bínú.
Hello, ma.
Later after this show ni. Tí bá ti ń ṣe show, tí ò bá ti bọ́ nǹkan tẹ́ bá fẹ́ sọ, tí ò bá ti bá show yẹn, má wulẹ̀ pè mí. Ẹ ṣọ́ mi after show kẹ́ pè mí.
Ó dà mà.
Tí nǹkan tẹ́ bá fẹ́ sọ, àwọn tó máa disturb mi tí bá ṣe show tán, àwọn lẹ ti rí wọn tó ti register sílẹ̀ yẹn. After the show bá wọn máa bombard mi ni. Àwọn lẹ ti rí yẹn. Hello.
Hello, ma.
Ṣé ẹ ti experience ìyàtọ̀ nínú okó rí?
Shut up. Hello, ma.
Ṣé ẹ ti experience ìyàtọ̀ nínú size okó?
Hello, ma.
Hello, hello, mò ń gbọ́ yín.
Yes, ma. Ẹ káàsán ma, ẹ kú ètò.
Ẹ káàsán, ṣé experience ìyàtọ̀?
Mo ní kí n dá sí i. Ṣé rí nǹkan tó máa ń fa obìnrin tó fi máa ń mọ̀ pé tó ti bímọ, tó fi máa ń mọ̀ pé okó ọkọ òun kéré, tó dẹ̀ ti bímọ, òun ni pé bóyá obìnrin yẹn ti lọ tọ́ èmi wò níta. Because téèyàn bá tọ́ okó èmi wò níta ló fi máa mọ̀ pé okó yẹn kéré, because nǹkan tó
Wọ́n máa já wọn dànù ni àwọn tó máa pè straight. Hello, hello, hello.
Hello, Aunty Yinka.
Hello, à ń gbọ́ yín o. Ṣẹ́yìn ti rí yàtọ̀ nínú okó tó nígbà tẹ́ bímọ àti tẹ́ bímọ? Ṣe rí yàtọ̀ bẹ́ẹ̀?
Èmi nǹkan tẹ́mi mọ̀ tó máa ń fà á, tọkùnrin bá ti ń dàgbà, okó wọn máa ń kéré. Irú ọkọ mi ń sìn, lẹ́yìn ọmọ méjì tí mo bí, ìyàtọ̀ ìgbà tí mo fẹ́ ó yàtọ̀ sígbà tí a wà ń sìn, okó ẹ̀ ti kéré gan. Kò tiẹ̀ ká mi gan, àmọ́ mò ń lò ó bẹ́ẹ̀, mò ń lawọ́, mò ń fomi lò ó bẹ́ẹ̀ lọ ni.
Kí ló dé tẹ́ fi ní kò ká yín? Ṣé kò kàn sálẹ̀ abo, kò kàn sálẹ̀ òbò ní?
Ó ti kéré. Ó ti kéré ni, ó ti yàtọ̀ sí nǹkan tí mo bá ń gbà tá fẹ́ra.
Ah,
Bá dẹ̀ sọ fún, ó máa máa jà, ó máa máa bínú ni. A ní mo lọ ṣàgbèrè ní ibẹ̀ ní ọkùnrin mi ò gorí mi rí níjọ́ tí mo ti fọ́kọ mi.
Ṣùgbọ́n ẹ̀ kí wọ́n á gbádùn okó yẹn mọ́.
Ah, mò ń lò bẹ́ẹ̀ ni, àǹtí Yínká o. Mò ń lawọ́, mò ń fomi lò bẹ́ẹ̀ ni o.
Ó ga. Ah, hello.
Bá ti ń dàgbà, okó wọn máa ń kéré.
Hello. Ẹ kúrò níbi nǹkan. Hello, mo ń gbọ́ yín.
Ìyàtọ̀ ìgbà tí mo fẹ́ ó yàtọ̀ sí àwọn àlè, ó pọ̀ ẹ̀ ti kéré.
Hello.
Kò sí ẹ̀ka mi lọ, àmọ́ mò ń lò bẹ́ẹ̀, mò ń lawọ́, mò ń fomi lò bẹ́ẹ̀ lọ.
Hello.
Kí ló dé tẹ̀sí? Ó ti kéré.
Hello.
Hello, Aunty Yinka.
À ń gbọ́ yín.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma.
Yeah.
Mo fẹ́ dá sí ètò yẹn ni.
À ń gbọ́ yín.
Hello, Aunty Yinka, ṣe rí nǹkan tèmi rí bẹ́ẹ̀ from experience. Mo ní ọkùnrin kan tí mò ń date nígbà kan, ó ti pẹ́ because mo lose ọkọ mi at early stage. So wọ́n notice pé nígbà yẹn ó máa ń ṣe dáadáa. Tó máa ń ṣe dáadáa, ara rẹ̀ máa ń tètè move. Tó kọ ẹ mọ̀ pé tó kọ ọkùnrin bá le tán, ó tún máa gùn sí ni. Ṣé ẹ mọ̀?
So ẹ ló máa ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín ẹ.
So wọ́n notice pé nígbà yẹn ó máa ṣe dáadáa, ó máa ṣe, kò ní rẹ̀, ó dẹ̀ young. Nígbà yẹn ó young, even the same tó young ni, kò ṣe tó ti rẹ̀ tó wà ní bíi 39, 40 ni. So wọ́n notice pé later kò ó kò kí ń le bó ṣe máa ń le tẹ́lẹ̀ mọ́, kò kí ń le, kò kí wá, kò wá gùn tó bó ṣe máa ń gùn tó mọ́. Ṣé máa àwọn ọkùnrin mi lè wà, tẹ́ bá face wọn pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa feel ashamed pé ah, àbọ̀ ọmọbìnrin yìí, àbí mi ò bí àmì ò débi tó yẹ kí n dé lára ẹ̀, àbọ̀ máa lọ wò ta, àbí mi ò ṣe dáadáa. Ṣe understand? Nígbà míì, nǹkan tó máa ń fà ní wípé one, nǹkan tó máa ń fà, bóyá ìjẹkújẹ, bóyá tó bá ń jẹ ìjẹkújẹ, bóyá oúnjẹ ṣúgà, ó máa ń fà ń gbà míì. And secondly, because even obìnrin náà máa ṣẹlẹ̀ sóbìnrin. Bí mo wà, mo ti bímọ méjì. Ọmọ mi, mo fine, ọmọ, I'm just 39, mo ti mọ méjì. Àwọn ọmọ méjì ti wà ní university because mo ní early marriage, mo ètè lọ́kọ, wọ́n ti wà ní university. Kí ni mo fẹ́ wà fún yín ni pé òbò mi ó tight gan gan, tí ẹ pé in fact, tí bá fẹ́ make love, àǹtí Yínká, mo máa ní láti fi lubricant sí àbí kí n lómi kó tó lè wọlé. Mo dẹ̀ ti bímọ méjì. So and nǹkan tó fẹ́ nílẹ̀ ni pé ìgbà míì, nǹkan tó máa ń fà kan téèyàn bá ń jẹ bóyá and secondly, ìgbà míì ara ni. Ara ni. Tẹ́ bá rí ọyàn mi, ó dúró gan bí ẹni pé mi tí ì fọmọ lọ́yàn. Ẹni ọkùnrin máa sọ kí ló dé, ah, tó ṣọ̀pọ̀ ti bímọ méjì ṣàmá ní mo ti wọ́n rẹ bóyá dúró wá bí ẹ bó ṣe tight. So ìgbà míì ara ni, ìgbà míì kẹ̀dẹ̀rẹ̀ ìṣekúṣe náà máa ń fà.
Fọkùnrin.
Ìṣekúṣe máa ń fà, ìjẹkújẹ.
Ìṣekúṣe máa ń fa, ìṣekúṣe máa ń fa fọkùnrin báwo? Ìṣekúṣe máa ń fa fọkùnrin.
Kí lẹ wí?
Ìṣekúṣe máa ń jẹ́ kó ọkọ ọkùnrin kéré.
Bẹ́ẹ̀ ni, bí Ẹ ó ṣúgà, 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 tó bá ń jẹ nǹkan tó dùn
jù. Ti kà yẹn?
Kí lẹ wí?
Níbo lẹ ti ka ìyẹn, ìyá mi?
Ah, mo rí náà ni mo ní, ah, ok, ẹ notice pé tọkùnrin bá jẹ ṣúgà, tó bá jẹ ṣúgà tó pọ̀ jù, ẹ notice pé kò kí okó wọn lè dáadáa ni. Ṣé ẹ notice nǹkan tó ṣe? Ẹ máa ní most of them máa ń sá fún ṣúgà.
Ok ma, ẹ ṣé gan, God bless you, ìyá mi. Hello.
Lè fi sínú rẹ ara ni. Tẹ́ bá rí ọyàn mi, ó dúró gan bí ẹni pé ní tí ìfọmọ lọ́yàn.
Hello.
Ẹ tẹ́ bá ti súnmọ́, ẹ sún kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan, màá pa fóònù mi dẹ̀ ní gbé kọ́ yín mọ́. Hello.
Hello.
Ẹ sún kúrò níbi Facebook yín.
Hello.
Ẹ sún kúrò níbi Facebook yín, ẹ sún kúrò níbi nǹkan tẹ́ ti ń gbọ́.
Ẹ láti sún kúrò.
Ah, ṣé ẹ̀yin ò mọ̀ pé ó yẹ kẹ́ sún kúrò tẹ́lẹ̀ ni nígbà tẹ́ kì í ṣàrò oko?
Ẹ má bínú mà.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ má bínú mà.
À ń gbọ́ yín, ìyá mi.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o. Ṣẹ́yìn ti experience ẹ̀ rí?
Yes. Ah, mo ti experience ẹ̀ rí o. Ẹni tí mo kọ́kọ́ bímọ fún, kó tóbi rárá, ó pẹ́ kéré gan.
Ṣé kẹ́ tó bímọ fún lóko ẹ̀?
Tó bá tẹ̀lé di pàṣẹ tí mo kó ẹ̀ tóbi, ó dẹ̀ ká mi dáadáa.
Ẹ ní sùúrù, ẹ tẹ́ kọ́ bímọ fún yẹn, ṣé ńgbà tẹ́ kẹ́ tó fẹ́ ẹ mọ̀ pókó ẹ̀ kéré?
Ìgbà kí tó fẹ́ràn pé ìgbà yẹn mo ṣì young, so mi mọ̀ bóyá kó ńlá wà, bóyá kó kékeré wà. Ó ti yé yín.
So okó yẹn ó ka yín.
Ìgbà tí wọ́n á bímọ bíi mẹ́rin fún un, aṣáájọ the part àjọ jà. Mo tún dúró fún bí ọdún kan kí tó bẹ̀rẹ̀ sí ní ànádá àmà bọ̀gbà tí wọ́n á tẹ́lò mi wò báyìí, à òkú ẹ̀ tóbi mọ́ pé àṣepọ̀ irú ayé báyìí sì wà ní
níta.
Ìgboro báyìí. So lẹ́yìn ìgbà yẹn báyìí, mi ti wulẹ̀ wulẹ̀ fẹ́ mọ́ sọ ẹni yẹn tí mo sì wà lọ́dọ̀ ẹ̀. Òkú ẹ̀ dẹ̀ wọ̀ òkè fún mi.
Okó ẹ̀ ka yín, ok. Bọ̀ yẹn tẹ́ kọ́kọ́ bímọ mẹ́rin fún, okó tẹ́ fi bímọ mẹ́rin, ẹ fìpò kéré.
7, 4.
Hello, hello. Ẹ lọ pàrọ̀ nọ́mbà yín jàre, àwọn nọ́mbà tí ó tó sì kì í.
Mo ń satisfy mi nǹkan tí mo fẹ́, ṣùgbọ́n ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ mò ń gbọ́.
Bí mo jẹ́ pé ọkọ wà tó tóbi.
Ọ̀rẹ́ yín tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, kí ló ṣẹlẹ̀?
Tó wá ní wò sí ibi ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ń jẹ́ pé nǹkan òbí kúkú kan wà tó tóbi tó máa ń káyọ̀ pé tó yẹ tó ń ṣèbímọ fún òun wà lọ́dọ̀ ẹ̀.
Ó lóun ò believe pé ọkọ ẹ̀ okó wà tó tóbi. Kí ni size okó tẹ̀yìn sọ pé ó tóbi?
Ẹ̀ ẹ́ lò sí ìdí ìkókó kan wà tó ṣé tèmi ń dó sáìsì pé tí mò ń dó. Ẹ́ Hello, ma.
Ẹ size okó tẹ̀ ń dó. Size okó tẹ̀ ń dó, kí ni? Kí ni size okó tẹ̀ ń dó?
Hello ma.
Kí ni size okó tẹ̀ ń dó?
Ṣé mò ń dó báyìí? Ah, sáìsì pé tí mò ń dó ti wá máa wọ bíi 7 inches.
7 inches.
Toró tóbi dàdó dẹ̀.
Ó dẹ̀ gùn. Báwo lẹ ṣe wá ń do? Ẹ describe ẹ̀ fún wa.
Ibi tí mò ń dòde gan báyìí, tó bá ti ń bá mi sùn báyìí, màá ní kó tún fi cream sí, ó máa ń dùn mọ́ mi gidi ni.
Ẹ̀ẹ́, tó bá ń ba ẹni kó fi cream sí, kí ló dé? Ṣé òbò tí yín tight ni?
Màá.
Kí ló dé fi máa ní kó fi cream sí?
Ah, kó lè máa yọ̀ dáadáa ni.
Ah, kí ló dé láì fi cream sí, ṣé kò kí ń yọ̀ ni?
Ah, tó bá fi cream sí, ó máa ń yọ̀, but kó tún lè máa dùn mọ́ mi, mi fẹ́ kó ètè release ni, mi fẹ́ kó ètè dà. So kí body mi lè máa jí dáadáa.
Ṣé Ṣé 7 inches ò wá tóbi jù?
Ah, mummy mi ṣàpò tóbi jù o, because èmi gan mo gbádùn ẹ̀ bẹ́ẹ̀ tí èmi ò yàn lè. Even God ti nà kí bá rí yẹn tó pé màá ní mi fẹ́ ọkọ mi gan mi fi báyọ̀ ṣeré.
Báwo lẹ ṣe máa wá ń do ọ̀nà ibo lẹ ti gbádùn kan máa do yín jù, ẹ̀yìn àbíwájú?
Tó máa ń dé mi jù, ah, tá bá dọ́ra lórí bẹ́ẹ̀dì, tá bá tún lọ wẹ̀, màá ní kó tún bá mi ṣeré nu balùwẹ̀, ṣe kó táyà tá à ń bomi sára ẹ̀, èèyàn eré yẹn ó máa dùn gan. So mi ń ṣe nìyẹn.
Ìgbà tẹ́ ẹ̀ bomi sára Ṣé látẹ̀yìn àbí láti wájú?
Ah, tá bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀, máa ṣe látẹ̀yìn. Tó bá yẹ, màá tún jókòó lé.
Ah, ẹ jókòó.
Tí bá tún jókòó lé, màá tún dáwọ́ délẹ̀, màá yọ̀dí sẹ́yìn.
Ẹ dáwọ́ délẹ̀, ẹ yọ̀dí sẹ́yìn. Báwo ló ṣe máa wá fi sí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mélòó lẹ máa wá ń dóra yín?
Ọkọ mi wá wá bọ́ látẹ̀yìn, a máa gbà fún mi látẹ̀yìn gidi.
Ẹ mélòó lẹ wá ń dóra yín kílẹ̀ tó mọ́?
Ah, torí pọ́kọ mi ni omi lè jẹ́ pé kí wàá lọ gbẹ̀mí ẹ̀, a lè ṣe bí ẹ̀ẹ̀mejì àbẹ́ mẹ́ta, ó ti tán.
Màá pè yín padà, ẹ jẹ́ ń gbé call ìyá mi.
Ẹ káalẹ́ bá.
Iye Iye mi o.
Báwo ni o? Ọmọ Àlàdé.
Iye mi o.
Ẹ.
Ẹ kalẹ́ mà.
Ẹ ọmọ mi o.
Ẹ kalẹ́ mà.
Ọkọ mi o.
Yes ma.
Ọmọ Àlàdé.
Ẹ kalẹ́ mà. Mo ń ṣe.
Ọmọ olùkàrẹ́ rẹ jíjẹ.
Ẹ ṣé mà.
Ẹ.
Ẹ ṣeun mà. Mo ń ṣe ṣóò lọ́wọ́, màá pè yín tí bá ṣe tán, ìyá mi.
Wàá pè mí padà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Ókè ọkọ mi.
Yes ma.
Ókè, jẹ́ n fi ọ̀dà mo yọ̀ǹda.
Yes ma, ẹ ṣeun mà.
Tó o bá lè pè mí bá ti sùn, tó bá dẹ̀ dọ́là, wàá pè mí.
Yes ma.
Wọ́n máa pè é níbi iṣẹ́, ṣé màá wà ń bẹ̀? Ókè, tó bá ti.
Ìyá Yínká. Ẹ à mo máa pè káwọn èèyàn máa pè wọlé o. Hello, Ìyá Yínká. Hello ma.
Mo dẹ lóhùn.
Màá pè yín tí bá ti ṣe tán mà.
Hello.
Màá pè yín tí bá ti ṣe tán.
Okay.
Yes ma.
Okay, pè mí padà o. Torí ìgbà tó bá pè mí níbi iṣẹ́ mi ò ní, ẹ̀gbọ́n mi ò ní síbẹ̀. Wọ́n dẹ̀ ti jealous báyìí, wọ́n ń bínú gan. Jẹ́ pé wọ́n kọ́ tẹ̀ kí ẹ̀ ló.
Mọ́mì, ẹ má worry, màá pè yín tí bá ṣe tán. Màá pè yín tí bá ṣe tán. Màá pè yín mà, màá pè yín tí bá ṣe tán, mọ́mì. Màá pè yín mà, yes ma. Màá pè yín, yes ma, yes ma. Ẹ má bínú, màámi àtẹ̀gbọ́n màámi ni wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ dandan dandan, màá pè wọ́n tí bá ti ṣe tán. Nǹkan tá à ń sọ lọ ni wípé ẹ rí pé wọ́n ti mú nǹkan wọ ìmí ìwọ bíbá yìí sí pé oko ńlá, kí ló dé táwọn ọkùnrin máa ń like oko ńlá gan, tó fi jẹ́ wípé nǹkan tá à ń sọ lọ ni pé why after ọmọ méjì, kí làwọn nǹkan tó máa ń fà tí ọkùnrin obìnrin fi máa ń béèrè oko ńlá after ọmọ méjì? Hello? Hello? Call failed. After ọmọ méjì, the number to call is +4 +44 7404851234. Kí ló dé tí ọkùnrin fi obìnrin fi ń wá okó ńlá after ọmọ méjì? Kí ló fà á? Ṣé òbò obìnrin ti fẹ̀ sí ni? Ṣé ó ti dókò míì ni? Ṣé okó ti kéré sí ni? Kí ni nǹkan tó ń fà á tí obìnrin fi ń wá okó ńlá after ọmọ méjì? Kí ló dé tó fi ń sọ fún ọkọ wọn pé okó wọn ò rinlẹ̀ mọ́? Ṣé obìnrin tún ti lajú sí ni? Torí nígbà míì àwọn obìnrin tó fẹ́ ọkọ ní kékeré, wọ́n lè má mọ iyì okó. Obìnrin míì lè má mọ iyì okó ọ̀ǹtì ìgbà tó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ṣó yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ wípé wọn ò mọ nǹkan tó ń pè ní dídamira. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé wọ́n kàn ń dó okó àti bímọ ni. Wọn ò mọ̀ wípé benefit tó pọ̀ nínú okó ó pọ̀ ju ọmọ wà ń bẹ̀, but ọmọ jẹ́ one of the benefits ni, kò ń ṣe ọmọ nìkan. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó fún gbogbo wa lọ́mọ. Àwọn èèyàn, ọkùnrin ò ní máa wò ó pé torí pé òun ti dó obìnrin for some years, kò dẹ̀ lóyún. Ah. Wàá tún padà wá o, wàá padà wá, má worry. Wọn ò ní mọ̀ wípé torí pé àwọn ti dó obìnrin for some years, kò dẹ̀ lóyún ẹ, nítorí ẹ̀ ó ń láti máa lọ àwọn kọ̀ǹdó lásán ni. Benefit pọ̀ nínú àdóra wa. Hello, hello, hello.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Yeah, Okó tápá lórúkọ láti Nàìjíríà.
Ok.
Èmi ní notice pé tóbìnrin bá ti bímọ. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀n, ìdí tó gba orí ọmọ, at least okó máa kéré sí.
Ok.
Tó dandan ni kọ́ máa request fókó ńlá.
Ok.
Ẹ ṣe ẹkú ètò.
Ẹ ṣeun. The number to call is +44 7404851234. Kí ló mú obìnrin request okó ńlá lẹ́yìn tí wọ́n ti bímọ? Kí ló mú obìnrin request okó ńlá lẹ́yìn tí wọ́n ti bímọ? This lady was talking before my mother called in. Kí ló mú obìnrin request okó ńlá lẹ́yìn tí wọ́n ti bímọ? Then kí ni a wá lè ṣe sí tó bá tẹ̀ wá jẹ́ wípé òbò obìnrin ló fẹ̀? Báwo la ṣe lè ṣe tí wọ́n sì máa fún obìnrin fún tó fi máa fi feel pé àwọn ń dó okó ńlá? Hello, hello. Ìwọ pè ṣeré ni, and that's why I'm going to block you. Ìwọ pè ṣeré ni, torí ẹ̀ ni mo ṣe máa block ẹ. The number to call is +44 7404851234. Kí ló mú wa request fún okó ńlá lẹ́yìn tí obìnrin ti bímọ? Kí ló mú wọn request fún okó ńlá? Tó bá wá jẹ́ wípé okó ti kí ló fà á? Kí ni nǹkan tó ń rí nínú okó ńlá? Kí ló fà á lẹ́yìn tí obìnrin ti bímọ? In tí mo máa sọ ni wípé ṣẹ́ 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 ṣẹ́. In tí mo máa sọ ni wípé àwọn nǹkan tó ń fà á tí obìnrin fi máa máa request okó ńlá lẹ́yìn tó fi bímọ, màá ka nǹkan tí ọkùnrin yìí sọ fún mi tó sọ, màá kà síta fún yín sìn. Yẹ mọ̀ pé mo ní mi ò tí ì ní kà tẹ́lẹ̀, mo fẹ́ gbọ́ opinion àwọn èèyàn ni, but let me now read it out. Try láti gbé síta nìyẹn. Ó ní, "Please, I want you to make me anonymous. I have a problem of having an average penis and it has almost damaged my home. My wife and I have already had two kids together, but somehow, maybe by mistake, she experienced another man's dick. Since then, she started avoiding sleeping with me at home until last year, November, when she packed most of her things and left." Mi tiẹ̀ tí kà débi gbogbo bíbá. Since then, everyone has begged her to come back, but she gives flimsy excuse. I'm from Ondo State. Hello.
You are not.
Hello.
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 Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ jẹ́ sórí ètò mo pè sí.
Ẹ yẹ kí lẹ fẹ́ sọ?
Hello.
À ń gbọ́ yín, ẹ kálẹ́, orí ètò lẹ pè sí o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́.
Ẹ wò, ṣé rí nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yẹn ni pé kò ń ṣe obìnrin nìkan ni ó máa ń demand fún okó tó tóbi ní àsìkò tí obìnrin bá ti bímọ. Kódà kò jẹ́ ọmọ ẹyọ kan, ọkùnrin náà, abẹ́ obìnrin máa ń fẹ̀ sí i. Tó jẹ́ wípé the way tí
Two, three.
Hello.
Hello, Yinka.
Hello, à ń gbọ́ yín.
Hello, Yinka.
Hello, hello, à ń gbọ́ yín o, àǹtí Yínká, à ń gbọ́ yín.
Yes ma, ẹ kúṣẹ́ ma. Nǹkan tèmi rò pé ó máa ń fà á ni pé, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́.
Nǹkan tèmi rò pé ó máa ń fà á ni pé tóbìnrin bá bímọ tán, tí ò bá tọ́jú ara ẹ̀ dáadáa lẹ́yìn ìbímọ, ó lè fà á pé tó bá yá, ìdí ẹ̀ ojú ara á máa fẹ̀.
Ẹ má pojú ara, ẹ má pojú ara lórí ètò yìí.
Okó tó ti ń jò yẹn kò ní wù ú láti, kò ní lè size díẹ̀ mọ́.
Ok, ẹ ṣé.
Hello.
A ti gbọ́ yín. Ẹ má pe ojú ara ní orí ètò yìí o. Tẹ́ ẹ bá ti wà bold láti lè pe òbòlóbò, ẹ má pè wọlé. Shikenan, gaskiya ni. Ẹ̀hẹ́, mo ń gbádùn yín.
Hello, ma.
Ẹni the same thing náà ni obìnrin, ọkùnrin náà, òbò máa fẹ̀ fún ọkùnrin.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. So tí ọkùnrin tó bá ti tó bí èmi nísìn, nígbà tí mo bí ọmọ, tíyàwó mi bí ọmọ yẹn kan, so mo rí i pé gbogbo bí a ti máa ń ṣe tẹ́lẹ̀ kìíní yìí.
0, 7, 8.
Hello.
Hello, ẹ káalẹ́, ẹ kú ètò àti Mo fẹ́ dá sétò mi o.
Ẹ káalẹ́ mà o. À ń gbọ́ yín.
Hello mà, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹhẹ́n. So mo feel pé nǹkan tó fà á ni pé ṣé mọ̀ pé téèyàn bá ti bímọ, ibi tí orí ọmọ ti gbà jáde, definitely ó máa fẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó depend lórí ẹni yẹn. Nǹkan táwọn ìyá wa máa ń ṣe fún wa pé àwọn téèyàn tó bá níyà nígbà tó bá bímọ, pé wọ́n ń jó ojú ara, wọ́n ń jó kùn, wọ́n ń jó gbogbo ẹ̀. Tó bá take care, ṣe mọ̀ pé rọ́bà òun ni òbó jẹ́. Ó máa fẹ̀, ó dẹ̀ lè pàdé. Pípadé tí mo sọ pé ó padé ni pé ó lè palm a little bit.
Á pojúdé díẹ̀.
Torí pé ó depend bí èèyàn bá ṣe tọ́jú ara ẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọn ò bá ṣe anything, definitely ó máa fẹ̀. Àti wípé téèyàn bá ti mọ, tó bá mọ bó ṣe ń tightening muscle ẹ̀, tó bá ń dóko lọ́wọ́.
Tó bá ń dó ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Definitely ọkọ ẹ̀ ó máa believe wípé òbò ìyàwó òun ti fẹ̀. Àní ìyàwó ẹ̀ dẹ̀ lè máa wò pé àkókò ọkọ òun jábọ́ níbi òun. So ibi tí àwa rí mọ nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun. Mo rí pé àwọn èèyàn kan fẹ́ pè wọlé, torí tí bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní gbé kọ̀ mọ́. Àwọn èèyàn kan fẹ́ pè wọlé.
0,
Hello. Hello. Hello.
Hello.
Ẹ turn volume nǹkan tẹ́ ń gbọ́, ẹ turn ẹ̀ sílẹ̀.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, ìyá mi.
Ṣe rí òbò tó ń sọ yìí, ṣe mọ̀ pé ẹnu ara wa ní gẹ́gẹ́ bí bọ̀dá kan ṣe kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ara máa ń weak, ara máa ń dọ̀. Tó ti yé yín mà. Ṣe rí tí obìnrin bá bímọ tí ò bá ti jókòó lépò dáadáa, abẹ́ òbò ní pajúdé padà. Tó ti yé yín mà.
Mo ń gbọ́ yín.
Ṣé wá rí àwọn obìnrin, a ti máa ń gbàgbé pé éèjì náà máa ń trick èèyàn. Èèyàn bímọ mẹ́rin, èèyàn bímọ mẹ́fà, èèyàn bímọ mẹ́fà, ìyẹn kọ́ ni pé kójú ara má pàjùdé. Ọjọ́ orí èèyàn gangan ló mú kára wá dẹ̀ẹ́lẹ̀. Béèyàn bá jẹ́ èèyàn síta tó bá máa ti lé, tó bá ti lé lọ́mọ 50 years, ara ẹ̀ máa sọ̀kalẹ̀. Tó ti yé yín mà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn ọkùnrin yìí, oríta ti ṣèwé òkú ọ̀lọ́run tó sọ, ṣùgbọ́n bá ṣe rí ní kékeré kọ́ la ṣe rí lágbàlagbà. Èmi tèmi fẹ́ sọ sétò nìyẹn mà.
Ẹ ṣeun. Àwọn èèyàn ti tó bí ọkùnrin yẹn ṣe ń sọ̀rọ̀, nǹkan tí mò ń kà lọ, ó ní ó lóun feel wípé this is the mistake tí ọkùnrin bá ti ní sínú tó lè da inú ilé rú.
Ẹ ṣé.
Nígbà tá a bá ti gbé irú nǹkan báyìí, tó bá ti nírú nǹkan báyìí, tí ìyàwó ẹ̀ bá ń béèrè wípé okó ẹ̀ kéré, tó dẹ̀ jẹ́ pé nǹkan báyìí ló ní sọ́kàn fún un, definitely èrò tó ní yẹn máa da inú ilé rú. Ó máa nǹkan tó bá ní sọ́kàn yẹn, unconsciously wàá máa wù ú níwà síta. Tó bá dẹ̀ ti ń wù ú níwà síta. Hello.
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 Ẹ fún mi lórúkọ mi.
Okay.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ okó ńlá yìí.
Okay.
Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, nígbà tí mo ṣì wà ní school nígbà yẹn, mo pàdé ọkùnrin kan tó yẹ pé okó ẹ̀ ó tóbi dáadáa. Mo dẹ̀ ronú pé àwọn okó tó tóbi yìí o, ọjọ́ kan ọjọ́ kan o, pé à màá ráyè màá do o. Bọ̀ torí pé mo jẹ́ fẹ́ẹ́ nígbà yẹn, mi ò lè do. Ṣùgbọ́n àlè believe pé after like 10 years tí mo pàdé ọkùnrin yẹn padà, okó yẹn ti kéré. Ìdí tó lè ṣe kéré ni pé wọ́n á wọnú gbà Fẹ́mi, báwo ló kọ́ ẹ ṣe ní báyìí? Ìwọ fẹ́ gbégbá yẹn, mo fẹ́ gbé ẹyin òrí ẹdó ló wá dì sí, kí ló ṣẹlẹ̀? Tọkùnrin bá rù, tọkùnrin bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó bá rù, okó ẹ̀ máa kéré.
So ó mì pé ẹ padà Okó tẹ postpone gbà yẹn padà do.
Hello?
Mi ò bá mo lẹ́tà do bọ̀, ìgbà tí mo wá do, ó ti wá kéré. Memory tí mo dẹ̀ rí gbà yẹn pé okó ńlá, okó ńlá ni mo fi ń gbọ́ pé okó ńlá, okó. Bàbá tó yá, ó ti rù. Bó ṣe rù yẹn, okó ẹ̀ náà ti rù. Tó ọkùnrin tó bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó bá rù, okó ẹ̀ náà máa rù. Tó ilé tó bá sọ pé obìnrin, torí pé obìnrin ti bímọ ní ìdí ẹ̀ ṣe fẹ̀yẹ, irọ́ ni gbogbo yẹ. Kì í ṣe pé even obìnrin ní ìsìnkànsẹ̀ sí ọ̀ bímọ, tọkọ mi ò bá sílé, after a month or 2 months tó bá dé, ó máa dàbí pé virgin ló fẹ́ bá sùn again ni. So pé okó obìnrin, ìdí obìnrin bímọ torí pé ó ti bímọ yẹn, irọ́ ló wà ń bẹ. Ọkùnrin yẹn fúnra rẹ̀, ọkùnrin wọn máa ń kéré tó bá rù, bí a tó bá sì kọ́ tẹ́lẹ̀ tí bá ṣe wọ́n, okó wọn wọ́n ṣe ń rù lára náà lókó wọn máa rù.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé ìyá mi. Ẹ jẹ́ kí n sáré gbé call lady tó ń pè mí. Hello.
Hello, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o. Ṣe ti l'experience oko ńlá àti oko kékeré ni?
Hello?
Ṣe l'experience oko ńlá àti oko kékeré tẹ fẹ́ ṣíà?
Hello mà.
Hello, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mi, mò ń bá yín sọ̀rọ̀ lọ́lẹ́kan yìí.
Ok.
Ọ̀rọ̀ tí ó máa ń sọ lẹ́ẹ̀kan sí tán lóko kan gbà táwọn pàdé ó kéré, mi ò rò bóyá okó kan wà tó ń kéré. Ọkọ mi gbàdá tí tó kó bá kéré, jẹ̀díjẹ̀dí ló ń ṣe ọkùnrin yẹn, bóyá jẹkújẹ ti pọ̀ jù. Ṣúgà tọkùnrin bá ń jẹ jù máa ń jẹ́ kókó kéré padà. Ó máa ń jẹ́ kí okó kéré padà tí ṣúgà bá ti pọ̀ jù. Ṣó ti yé yín? Ṣúgà lára ọkùnrin máa ń jẹ́ kókó kéré. Ọkùnrin tó bá mu àgbo jẹ̀dí, tó ń lo oògùn ẹ̀ dáadáa, okó ò lè kéré, ó máa kì sí ni.
Ṣẹ́yìn ti experience
Tí bá ti pé ọkọ mi sì pé ó ti weak, tí bá ti pé ọkọ mi ti ń weak báyìí pé à kíní yìí okó yìí ó ti weak, pé kò ṣe dáadáa, ó ní àwọn àgbo tí máa ń fún wọn. Tí bá ti fún báyìí, after 3 days báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ padà ni.
Iṣẹ́ ti irú iṣẹ́ wo wá ni?
Tó ti yé yín?
Ok, ẹ ṣe.
Kí lẹ wí?
Mo ní irú iṣẹ́ wo ló wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn?
A ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lórí bẹ́ẹ̀dì nìyẹn.
Ok, ẹ ṣé gan.
A ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lórí bẹ́ẹ̀dì, a ti bẹ̀rẹ̀ sí ní dúra padà ní èmi máa kí aago yẹn fúnra mi.
Ẹ ṣé gan.
Mo ti rí pé okó ẹ̀ ti fẹ́ kéré, pé jẹ̀dí ti wá rẹ̀.
Ẹ ṣeun.
Tó ó ní.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ṣẹ́yìn ẹ ti experience nǹkan tá à ń wí yìí ni?
Hello.
Hello, ẹ káalẹ́. Ṣẹ́ Ẹ yà, ẹ sọ síta, kí ni ẹ?
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o, mo ti experience ẹ̀ dáadáa dáadáa. Ẹ wo, ìgbà tí mo bímọ ẹyẹ kan, mo wá notice pé òbò mi ó ń fẹ̀, àṣé wọn ò rán bì kan níbi òkè níbi ìdán yẹn. Ṣé ń gbọ́ mi? Hello.
À ń gbọ́ yín, wọn rọ́bì kan níbi òkè ni òbó yín fẹ̀ ẹ.
Bẹ́ẹ̀ ni. So mo wá notice pé ó ń fẹ̀, ó ń fẹ̀. Ìgbà tó wá yá, mo wá sọ fún ọkọ mi, àṣà àwọn nǹkan ṣe sí, ó máa ń lo oríṣiríṣi nǹkan. Nísìnyí báyìí, ó ti wá size ẹ̀ dáadáa padà again. A tún lọ sí hospital, ó ní we cannot stitch that place, we cannot, but nísìnyí a ti ń gbádùn ara wa dáadáa.
Ọpẹ́ ní fọ́lọ́run. Hello.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́lẹ̀kan wà. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́lẹ̀kan wà. Ní ìgbà tí mò ń fẹ́ ìyàwó mi lójú ọ̀nà, tí mo bá ń do, mo máa ń fìlẹ̀ dáadáa tẹ́ pé a máa ń gbádùn ara wa gan. Ṣùgbọ́n nígbà tó ti di pé ó bímọ ẹyọ kan, mo rí i pé ìyàtọ̀ ti wà ń bẹ̀. Débi wípé ìgbà míì gan kò ní wù mí dó tí màá fẹ́ lọ síta láti lọ dó ẹlòmíì. Láti lọ dó ẹlòmíì. So màá wá èrò ọkàn mi ló wá ń dà mí láàmú tí mo fi lọ ń dó ẹlòmíì nígboro. Pẹ̀lú nǹkan tí ẹnìkan sọ ní ìsirí pé tí ó bá rẹ̀yàn, okó yẹn máa ń ru àbí nǹkan kan, irọ́ pátá ni. Èmi bẹ́ẹ̀ ṣe wà yìí, àsìkò tí ó bá rẹ̀ mí, tí mo bá lo oògùn, bóyá mo lo oògùn ní àárọ̀, mo bá bá ìyàwó mi sùn ní alẹ́, yóò dàbí ìgbà tó yẹ pé mo gbẹ̀gùn ni, bí ẹṣin ni màá ti máa kàn án.
Ẹ ṣe.
So irọ́ pátá ni wípé tọkùnrin bá ṣàìsàn àbí pé kinní kan nǹkan kan lọ́dọ̀ tèmi o, lásìkò tó bá rẹ̀ mí gan ni mo máa ń bóbìnrin sùn jù. Ọdún kò ń ṣe àìsàn tó pọ̀ rẹpẹtẹ o, bọ̀ bóyá mo ní ara ríro àbórí fífọ́ àbí nǹkan kan, mo wá lo oògùn pé bóyá kára fífọ́ kórí fífọ́ fi lọ, ìgbà yẹn gangan ni mo máa ń ṣe jù.
Ẹ ṣe gan. Ní tí mo fẹ́ fàyọ, torí nǹkan tí ọkùnrin ti already ní ní mind ẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ní ní mind yín, ẹ erase ẹ̀ lọ́kàn yín. Òun ni wípé ìyàwó òun Ó ti ń dó okó mi níta ló ṣe ń sọ pé okó òun kéré. Ẹ má gbàgbé pé mo sọ fún yín the same thing, nǹkan tó mú ẹ̀yin ọkùnrin lẹ́yìn tí obìnrin bá ti bí ẹyọ ọkọ méjì tẹ́ fi máa ń wá òbò tó tight káàkiri, òun náà ló mú obìnrin máa fìlẹ̀ wípé okó yín ti ṣòbò wọn. Okó yín. Hello?
Hello, sister.
Hello? Hello?
Hello, ẹ kalẹ́, sister.
Ẹ kalẹ́.
Ṣe rí, most time àwọn ọkùnrin míì sọ pé ẹ tóbìnrin bá ti bímọ, òun ni ìdí wọn máa ń fẹ́ kínní kan. Most time kò ń ṣe bẹ́ẹ̀ o. Ara ló determine gbà mí. Ara òun ló determine. Oye kò ní pé bí èèyàn bímọ mẹ́ta mẹ́rin pé bí ara ẹ̀ fẹ́ àbí nǹkan. No, no, no. Ara ó determine la. Tẹ bá rí lómi tó ti bímọ mẹ́rin, tẹ bá rí ojú ara ẹ̀, tẹ bá fomi sí, kò ní wọlé.
Ẹ ṣé gan.
Ẹ tẹ bá fomi sí.
Hello?
Hello ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o. Last caller ni o. Ẹ kalẹ́, ẹ gbóhùn sókè.
Hello ma.
Ẹ kalẹ́.
Yes ma, ẹ kú ètò ma.
Yeah.
Ṣé mo fẹ́ sọ̀rọ̀ nípa okó tó tóbi yẹn ni.
Okay.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Ṣé rí ńgbà tí mo fẹ́ ọkọ mi? Ṣé rí ńgbà tí mo fẹ́ ọkọ mi? Mi ì mọ okó tó kéré àtokó yìí tó tóbi. Ṣé okó ẹ̀ kéré gan bọ̀, èmi ò mọ̀ ńgbà yẹn. So ńgbà tèmi àti ẹ̀ àti bímọ méjì fúnra wa, àwa ní misunderstanding, mo kúrò nílé. Ṣé ọkọ tí mo bá pàdé mà? Mi mọ̀ pé irú okó bẹ́ẹ̀ yẹn ṣì wà. Ó ká mi dáadáa. Mo dẹ̀ gbádùn ẹ̀. Ìṣẹ́jú 1 nígbà yẹn, ọkọ mi ti da tẹnu ẹ̀ lẹ̀, bọ́tẹ́ tí mo wá pàdé, ìṣẹ́jú 3.
Ó sì ń doyin lọ.
Ó máa ṣe dáadáa. Ó dẹ̀ tóbi. Ó tó 7 inches mà.
Báwo lẹ ṣe wá ń do?
Ah, bọ́n ṣe ń dókòwò ni.
Ọ̀nà wo lẹ máa ń gbà do?
Máa ń jókòó lé. Ìgbà míì mo lè má.
Báwo lẹ ṣe wá ń gbà do? Ọ̀nà wo lẹ ń gbà do?
Hello ma.
Ọ̀nà wo lẹ ń gbà do?
Ah, ṣẹ́rí tí bá ti kọ́kọ́ fi ṣeré dáadáa, òun náà dẹ̀ máa ń suck mi, ó máa ń lá mi dáadáa. So gba mi, èmi gan ti máa kọ̀ tó máa fi wọlé báyìí. Ẹ wò mà. Ah, ó ga jù. Mo mọ̀ pé kó wà ń ta. Ọkọ tó tóbi wà ń ta, ọmọ mi.
Ẹ fún ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ṣe ní à ó ga jù yẹn.
Àǹtí Yinka, okó tó tóbi wà ń
Ẹ fún wa ní ẹ ní sùúrù. Ẹ fún wa ní, ẹ wò, ẹ má pè mí sìn. Ẹ fún wa ní ringtone.
Ta kó wọn ju worowóró sínú kinní ni mà.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, tó bá ń doyin yẹn, ẹ fún wa ní ringtone.
Má?
Tó bá ń doyin yẹn, ẹ fún wa ní ringtone.
Mi gbọ́ mà.
Ẹ fún wa ní ringtone tó bá ń doyin, bẹ́ẹ̀ ṣe ní ah, ẹ fún wa ní ringtone.
Ah, okay ma. Mo máa ń bí ìgbà tí mo ń ké ni.
Ẹ ké, ẹ ké, ẹ pẹ́ fún wa.
Máa ń Ah, oh, eh, oh my God.
Ẹ irọ́ ni, ẹ kí pé oh my God, ẹ má gbé oh my God.
Mo ṣe máa ń
Yorùbá lẹ máa ń sọ. Èwo ni oh my God? Yorùbá lẹ máa ń sọ. Èwo níbo ni oh my God ti bọ̀?
Ah, ẹ wo mà, èèyàn máa ẹ wo tó bá wọ̀ mí lára, mo máa speak in tongue torí kò yí ibi tó gbogbo ara mi ni.
Ẹ má speak in tongue, ẹ speak in tongue.
Kódà mi mọ̀ pé èèyàn gan kọ̀ mí nígbà tí mo kọ́kọ́ fẹ́ ọkọ mi. Mi mọ̀ pé èèyàn máa ń kọ̀ mà. Mi mọ̀ pé obìnrin ń kọ̀.
Àǹtí, ẹ speak in tongue fún wa bó ṣe máa bẹ́ ṣe máa.
Ẹni máa bá mi ṣe ló máa gbẹ́, ọ máa gbá wọn sétí mi.
Àní kẹ́ ẹ ní sùúrù, ẹ speak in tongue fún wa. Tẹ bá ṣe ń speak in tongue yẹn, ẹ speak in tongue, a fẹ́ gbọ́.
Ah, okay ma.
Ẹ speak in tongue.
Ẹ wo mi tí ẹ mọ̀ fún ẹ ló máa ń sọ fún mi pé kí ló dé tí mò ń dún bẹ́ẹ̀ yẹn. Màá lè mi kò sí ń bímọ.
Ẹ speak in tongue.
Á ní mò ń speak in tongue, ọmọ mi kò sí ń bímọ.
Ẹ speak in tongue. Ó yẹ
Èmi ò mọ bí mo ṣe máa ń dùn.
Ẹ speak in tongue fún wa. Bẹ́ ṣe máa
Ó máa ń sọ, á ní.
Mo ṣáà á ní mò ń. Hello ma.
Ẹ èmi ò dá sí yín mọ́ ńgbà tẹ́ fẹ́ speak in tongue, ẹjọ́ ti pọ̀ jù. Ẹ speak in tongue bẹ́ ṣe máa speak in tongue. Hello?
Hello ma.
Ẹ speak in tongue bẹ́ ṣe máa ẹ speak in tongue bẹ́ ṣe máa speak in tongue.
Hello? Ọkọ mi yẹn ló sọ pé mo máa ń speak in tongue. Mi ì mọ bí mo ṣe ń dùn. Ẹ mọ̀, ẹ̀yin ò sí ń bímọ.
Okay.
Nítorí ẹ bá ti wọ̀ mí lára, mi ì mọ́ra mọ́.
Okay, ẹ ṣé.
So àwọn ló máa ń sọ fún mi pé á ní kí ló dé tí mò ń dún bẹ́ẹ̀ yẹn. Màá ní bọ́ọ̀ mo ṣe dá ní mò ń speak in tongue. Èmi ò mọ̀ bóyá mò ń speak in tongue, but kí ni ẹ bá ti wọ̀ mí lára tán báyìí. Kódà bọ́n béèrè orúkọ bàbá mi gan, mi ì mọ̀ mọ́. Torí ó Ó ká mi dáadáa.
Ẹ ṣé. Hello.
Hello, Sister Yinka.
Ma.
Hello, ma, ẹ ra ma o.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sétò ni mà.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ máa, ọ̀rọ̀ okó ńlá àtokó kékeré, mo mà fẹ́ sọ experience tèmi ni.
À ń gbọ́.
Ah, mo gbọ́ táwọn ọkùnrin kan sọ pé tóbìnrin bá ti bímọ, but for my own case o, ìgbà tèmi bímọ alákọ̀ọ́kọ́, bí àtòrí pé CS àbí CS ni màá fi ń bímọ, so operation ni màá fi ń bímọ most of the time. So ọmọ tèmi bí lálákọ̀ọ́kọ́, after like a month àní sex, so bàtà máa ní sex after that, abẹ́ mi tight.
Nítorí pé CS ni.
And the second one too, CS ni màá fi ń bí. Till today, tí máa fẹ́ ní sex, mi máa ń ní tíà àbí kí n ṣe nǹkan kan ṣàṣẹlẹ̀ débi tó di ẹsẹ̀ pé mo ṣàmọ̀ pé èmi ṣáà enjoy, mo dẹ̀ máa ń pray pé tí n bá tún ayé wá o, CS náà ni mo tún fẹ́ fi bímọ kábẹ́ mi lè remain the same. So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Kí ló dé? Ah, ok. Bọ̀ abẹ́ yín tó remain the same, ikùn yín wá ń kọ́? Ẹ jẹ́ kí n sọ eléyìí fún ọkùnrin tó ní lórí wípé bóyá ọkọ òbò ìyàwó òun ti lọ ń dókòǹta ló ṣe ń sọ pé okó òun kéré. No, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó lè mú ọkùnrin máa wá òbò tó tight káàkiri, òun náà ló mú obìnrin tó fi ń feel wípé okó ẹ ó ṣe òbò òun. Obìnrin ò ní accept, wọ́n lè máa mọ̀ wípé lẹ́yìn ọmọ bíbí, àfi bóyá nítorí nǹkan education, gbogbo nǹkan tá à ń kọ́ra wa lórí bíbà yìí la fi mọ̀ ń sìn. Tí obìnrin bá ti bímọ, òbò ẹ̀ máa ń lose, òbò wọn máa ń fẹ̀ sí. Kò ń ṣe okó dídó ìranù kan ló ń jẹ́ kó bò obìnrin fẹ̀. Number one, menopause. Kí dẹ̀ ni menopause? Nítorí wípé àwọn nǹkan tó dàbí nutrient tó ń gbé, tó ń service òbò, tó ń renew òbò, kò sí bẹ̀ mọ́. Your estrogen level ó ti, testosterone level ó ti drop. Àwọn nǹkan tó ń renew òbò yẹn, tó ń jẹ́ kí òbò wà kó máa pàdé, kò sí bẹ̀ mọ́. Then fún ọmọ bíbí, tí obìnrin bá ti bímọ, tó bá ṣe ń bímọ, òbò máa máa fẹ̀ sí. Òun ló ṣe máa ń sọ wípé láwọn èèyàn máa ń ṣe Kegel exercise àbí irú kinní tí mo ṣe nígbà kan pé bá ṣe steam yẹn. So kò ń ṣe wípé obìnrin ṣe ìranù. Then nígbà míì fún ọkùnrin, tí ọkùnrin bá ti ń dàgbà, okó ẹ̀ máa máa kéré, ẹpọ̀n ẹ̀ máa máa wà saggy, ẹpọ̀n á máa já wálẹ̀, okó náà á máa kéré. So okó tó bá dẹ̀ ń kéré sí, òbò tó ń fẹ̀ sí, wọ́n máa ṣora wọn ni. Òun lóbìnrin, ọkùnrin fi máa ń lọ wá òbò tó tight. Ṣe mọ̀ pé tó ọkùnrin bá dẹ̀ wá òbò tó tight, torí size òbò ẹ̀, size okó ẹ̀ ló máa wá. Bí obìnrin, kò sí bó ṣe lè ṣe exercise tó kò lè tight bó ṣe lè tight, àfi tó bá fi CS bímọ. Nítorí pé àwọn nǹkan tó ń jẹ́ kóbò fẹ̀, òun ni ọmọ bíbí, ọmọ òde gbabẹ̀ jáde sí òbò yẹn máa remain tight ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò ṣe pé bóyá torí pé ó ti lọ dókò míì àbí kinní kan, ó ti lọ dóbò míì. Then ẹ̀yin ọkùnrin, àwọn ọpọlọ. Hello.
Hello, Aunty Yinka. Ẹ káàsán ma. Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́. So kò sí nǹkan tó ẹ lè ṣe sí tí òbò obìnrin ò fi nífẹ̀ẹ́, àfi òbò tó yẹ pé CS ló fi bímọ. Nǹkan tí obìnrin lè ṣe ni pé kó máa ṣe Kegel exercise fún rẹ̀ kó lè pa ojú òbò yẹn dé díẹ̀. Then obìnrin láti mọ bó ṣe ń fi òbò control okó. Tó bá ti ń feel wípé okó ọkọ ẹ wà loose, má dára lẹ̀, má feel wípé kò concern ẹ, because nǹkan tó mú wọ feel pé okó yẹn loose nínú òbò ẹ, ọkùnrin náà ń feel pé òbò ẹ loose. So kò tí o bá ti rò wípé okó ọkọ ẹ loose nínú òbò ẹ, pé ò feel ẹ mọ́, ìwọ gangan ni kò káràmásìkí o. Nítorí bó ṣe ti feel pé ò feel okó yẹn mọ́ nínú òbò ẹ, kò mọ̀ wípé ọkùnrin gan ti mọ̀ wípé òbò ẹ ti loose. Ọkùnrin ò gbádùn òbò yẹn mọ́. Ìwọ tó jẹ́ ọkùnrin, tó jẹ́ obìnrin tó gbádùn okó, ó yẹ kó mọ̀ pé triple ẹ, ọkùnrin ò ní gbádùn ẹ̀ rárá. So gbàǹjarè ni, àdánwò ni. Hello.
Hello, Aunty Yinka, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ kú ètò. Mi ìfẹ́ sọ̀rọ̀ káwọn ọmọ mi máa gbọ́ ni mà.
Ok.
Ẹ wò ó.
Please. Ṣó ti yé yín? Gbàǹjarè ní má fi iná sí orí òrùlé sùn. Tó bá ti ń fi wípé, in fact, má máa sọ síta, torí tó bá sọ síta, ó fi nǹkan tí ò dá sí ọkọ ẹ lórí. Tó bá jẹ́ pé ò fi ilẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ tó bímọ fúnra yín, ẹ wá bímọ fúnra yín, o ti wá ń fi pé okó yẹn kéré sí ẹ, má sọ sí ọ, má jẹ́ kí ọkọ ẹ gbọ́. Àìmá jẹ́ kó gbọ́ kò ń ṣe wípé bóyá nítorí pé ó máa fi ipò bọ́ síta bẹ́ẹ̀. Ìwọ ló ń bóyá nǹkan tó ti ń rò tẹ́lẹ̀ tí ò mọ bó ṣe fẹ́ sọ, tí ò mọ bó ṣe fẹ́ ṣe, the moment tó bá sọ báyìí, ó máa trigger, ó máa click, ó máa jí nǹkan tó ti ń sùn lórí ẹ̀ ni. A máa wò pé èmi náà sọ òbò yìí loose, òbò yẹn ló loose, kò ń ṣe okó mi ló kéré. Ìwọ fúnra rẹ̀ ló fúnra rẹ̀ tú di ara ẹ̀ síta. So the moment tó bá ti ń fi pé okó ọkọ ẹ loose nínú òbò ẹ, ní tó máa ṣe ni wípé bó ṣe máa káràmásìkí nípa Kegel exercise, bó ṣe máa ṣe àwọn exercise tó máa ń tighten pelvic floor, bó ṣe máa fi òbò control okó débi wípé o máa tighten muscle tó bá ti ń do ẹ. Otherwise, the moment tó bá ti lè fẹnu sọ wípé, "Ah, okó ẹ kéré, mi ò feel okó ẹ mọ́," ìwọ fúnra rẹ̀ ló push ọkùnrin síta, torí ọkùnrin ó sọ fún, ó ṣeé ṣe kéṣù tí kò fẹ́ lọ try òbò míì pé àwọn obìnrin tó tiẹ̀ sọ pé okó mi kéré, jẹ́ kí n lọ wò bóyá bó ṣe fit ń ta nìyẹn. Ìgbà tó bá wá lọ síta, tó wá rí wípé òbò míì tight, ó di wípé ẹgbọ́n nǹkan tọkùnrin yẹn sọ, ó nígbà mí olóko olóbò ìyàwó òun ò kí ń wùdó. Òbò ẹ̀ ò ní wùdó because ìwọ ló jẹ́ kó mọ̀, ìwọ ló jẹ́ kó ó lè ti mọ̀ bẹ́ẹ̀. Ìwọ ló tún fún ní ọkàn pé yes, lóòótọ́ ni nǹkan tó ń rò tẹ́lẹ̀, lóòótọ́ ló ń ṣẹlẹ̀, òbò yìí ti loose. So tóbò yẹn bá tight, má fi wí pé ọkọ ló fi ń ṣe lóore láti máa sọ fún pé okó ẹ̀ kéré. Ìwọ fúnra rẹ̀ kò mọ̀ wípé iná ti ń jó lórí kókó, kò mọ̀ bó ṣe máa káràmásìkí ẹ ara ẹ nípa ṣíṣe Kegel exercise, nípa fífi bí wọ́n ṣe ń fi òbò, bọ́n ṣe fi ń control okó tí wọ́n bá ń dókó lọ́wọ́, nípa bó ṣe ń tighten pelvic floor débi wípé tí ọkùnrin bá wọbẹ̀, nípa ní tó bá ti rí pé òbò ẹ loose bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ the type tó máa ń kó ẹsẹ̀ sókè, tó máa hang ẹsẹ̀ sókè, wàá máa ṣe style débi wípé wàá máa cross ẹsẹ̀ sí orí itan ọkùnrin. Àwọn style tó máa jẹ́ wípé kò ò ní fi pé okó wọnú òbò ẹ tán, tẹ́ pé first 3 inches tó bá ti wọnú òbò báyìí ló máa gbámú, ọkọ á dẹ̀ fi òbò ẹ tight. Bẹ́ẹ̀ ìwọ tó mọ̀ pé òbò ẹ ti loose, tí ọkọ tó wá fẹ́ ṣe style tó fẹ́ máa kó ẹsẹ̀ méjèèjì sí etí èjìká, ṣé ló máa dàbẹ́ ní pé ọkùnrin jálu trailer, jálu, ó jálu sínú express ni. So tó bá ti nǹkan tó bá ti lè mú ẹ wípé o ti mọ̀ wípé okó ọkùnrin òun fìpó kéré sínú òbò ẹ, òbò tiẹ̀ ló fẹ̀. Ọmọ bíbí ló mú òbò tiẹ̀ fẹ̀. Okó ọkùnrin náà máa ń kéré lóòótọ́, but á jẹ́ age. Ọkùnrin tó ti ń dàgbà, okó á máa bẹ̀rẹ̀ sí ní sáwọ, okó á máa kéré sí, á máa shrink sí. Ọkùnrin tó ti ń dàgbà, wàá mọ̀, ẹpọ̀n ẹ̀ máa já wálẹ̀, á máa ṣe dorodoro. Irú àwọn ọkùnrin yẹn ló jẹ́ pé tó bá ń dóbò, ẹpọ̀n wọn á máa gbá obìnrin lábẹ́ fùrọ̀, ẹpọ̀n yẹn ti ń já lẹ́lẹ̀ ni. Kí ọkùnrin tó dẹ̀ lè experience mẹ́yẹn, á ti máa wà bóyá bíi 60 plus. So tí ọkùnrin ò bá tí fọ́ débẹ̀ yẹn, nǹkan méjì ló lè mú ọkùnrin ẹ̀ okó ẹ̀. Nǹkan ẹyọ kan ló lè mú okó ọkùnrin kéré: bóyá tó bá sanra. Tí ọkùnrin bá ti gather, ṣé fupa ni àbí pupa náà máa ń pè, àbí fupa àbí fupa, fupa àbí pupa kankan náà máa ń pè, fat tó máa ń wà níbi abẹ́ ikùn, tí ọkùnrin bá ti gather ẹ̀, okó ẹ̀ máa kéré sí. The moment ọkùnrin bá ti ń gather fat, okó ẹ̀ máa kéré sí. Ìyẹn tí ọkùnrin bá sì wà ní age yẹn. But ọkùnrin bá ti ń wọ bí 60 plus, nǹkan tó bá mú okó kéré ní age, torí level testosterone ọkùnrin náà máa ń drop. So ó máa ń jẹ́ kí ó máa ń okó wọn máa shrink. Ìgbà yẹn wàá ti mọ̀, ẹpọ̀n wọn á ti máa já wálẹ̀. Èyí tí okó ẹ̀ bá curve tẹ́lẹ̀, okó ẹ̀ máa tún curve sí, torí testosterone level ẹ̀ ti ń drop. But tí ọkùnrin ò bá tí age, tí ọkùnrin sì wà níbi ẹ̀ sì wà jẹ́ ẹgbẹẹgbẹ́, tí wọ́n bí méjì, tó wá fi pé tó dẹ̀ fi pé okó ọkùnrin yẹn ò ká ẹ, má sọ fún mọ̀ wípé iná ti ń jó lórí kókó, pé òbú ẹ ló fẹ̀. Kì í ṣe wàhálà ọkùnrin yẹn. Tí ò bá ti gather fat, tí kò ṣe pé bóyá ó ti age, okó ẹ̀ ò kéré, òbó tiẹ̀ ló fẹ̀. So ìwọ ló máa káràmásìkì, ìwọ ló máa káràmásìkì ọ̀rọ̀ ara ẹ̀.
Kò o ò lẹ́tọ̀ọ́ láti máa sọ fọ́kùnrin pé o fi pé okó ẹ̀ kéré. And kò dẹ̀ sí bóbú ẹ ṣe lè fẹ̀. Tí ó bo obìnrin bá ti fẹ̀, one of the reasons tẹ́ máa fi mọ̀ wípé kì í ṣe pé obìnrin lọ dókòǹta lòbú ẹ fi fẹ̀, nítorí tó bo obìnrin bá ti fẹ̀ tí ò ṣe exercise, ó ti fẹ̀, ó ti fẹ̀ nìyẹn. Okó tó kéré sínú okó ẹ̀ tó feel pé okó ọkùnrin kéré, okó ọkọ òun kéré nínú ilé, kó lọ dó ẹgbẹẹgbẹ̀rún òbò ọkó níta, ó sì máa feel pé ó lose náà ni, because the moment tí okó bá ti ń wọlé, tí ọkùnrin obìnrin bá ti wà rose, òbò máa ń fẹ̀ sí, òbò máa jìn sí. So òbò tó bá ti fẹ̀ lọ́dọ̀ okó kan lẹ́yìn ọmọ bíbí, ó máa fẹ̀ lọ́dọ̀ ẹgbẹẹgbẹ̀rún okó míì níta. So ẹ̀yin ọkùnrin, ẹ má establish wípé ẹ torí pé ó ti lọ dókò míì, kò sí nǹkan tó jọ. Tó bá ti lè fẹ̀ lọ́dọ̀ ẹ nínú ilé lẹ́yìn ọmọ bíbí, ó máa fẹ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ okó tó bá lọ dóńtà náà ni, because bí o bá ṣe ń bá obìnrin ṣeré sí ni òbú ẹ máa máa jìn sí. Bí okó bá dẹ̀ ṣe ń wọnú ẹ̀ lòbú ẹ máa máa jìn sí. So o ò lè sọ wípé ó lọ dókó ń ta ló fi mọ̀ pé okó tiẹ̀ ó kéré. Okó ẹ kọ́ ló kéré tó o bá sanra. Okó ẹ kọ́ ló kéré tí ò kì bá ń ṣe age. Òbò obìnrin ló fẹ̀, obìnrin ló láti káràmásìkí ara ẹ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́.
Yes ma.
Ẹ kúrò níbi ariwo.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mo fẹ́ contribute Mo ti kúrò ńbẹ̀ mà.
Ẹ kúrò níbi ariwo. Ẹ kúrò níbi ariwo. Ok.
Mo ti kúrò ńbẹ̀ mà.
Ok.
Kò ń ṣe pé ọkùnrin tó bá dàgbà nìkan ló kó wọn máa ń fẹ́rẹ̀ o. I know of a man of 39, 40. Tẹ bá rí nǹkan tó wà ní abẹ́ ẹ̀, kò ju size ọmọ 15 years lọ.
Ah, ah, wọ́n máa ń bí àwọn míì bẹ́ẹ̀.
So it's not about some
Wọ́n máa ń bí àwọn míì.
So sometimes
Màmá, ẹ ní sùúrù, ṣé ẹ ń listen sí show yìí ṣá?
Sometimes it's not about age.
Ẹ ní sùúrù, ṣé ẹ ń listen sí Ẹ ní sùúrù, ṣé
It's not about bóyá wọ́n ti ń dàgbà. Ìmí wọ́n máa ń bí wọn mọ́.
Ẹ máa listen sọ̀rọ̀ kẹ́ tó máa pè wọlé. Ẹni tó bá ti ní okó ńlá tẹ́lẹ̀, suddenly tí okó ẹ bẹ̀rẹ̀ sí ní kéré, sísanra àbí age ló máa ń fà á. Bí àwọn kan wà tí wọ́n tó yẹ pé naturally wọn ò ní okó ńlá, okó wọn kéré, bọ́lọ̀ ṣe dá wọn nìyẹn. But obìnrin tó bá ọkọ ẹ̀ ní olóko kékeré tẹ́lẹ̀, tí ó dẹ̀ di wípé wọ́n fẹ́ra wọn bímọ, kò ní complain pé okó ọkọ òun kéré náà. But ẹni tó bá ti ní okó kékeré tẹ́lẹ̀, àwọn okó kan wà tí yẹ pé macro àbí micro okó ni, tẹ́ pé bọ́ ṣe rí rèé, wọ́n bí wọn mọ́ ni. Ìwọ obìnrin wàá ti mọ̀ bóyá o fẹ́ fẹ́ àbó ò ní fẹ́, wàá mọ̀ bẹ́ẹ̀. But ẹni tó ti ní okó ńlá tẹ́lẹ̀, nǹkan tó lè mú okó ẹ̀ kéré òun ni tó bá ti ń sanra, okó ẹ̀ á máa sá wọlé, àbí tó bá ti ń dàgbà. Ẹni tó ti ní okó ńlá tẹ́lẹ̀, kẹ́ tó máa pè wọlé, ẹ listen sí show yìí, ẹ má kàn gbọ́ kẹ́kọ̀ọ́ pè. Tó bá ti ń dàgbà àbí tó bá ti ń sanra, okó ẹ̀ á máa sá wọlé. Tí èèyàn ò bá sanra, tí ò dẹ̀ dàgbà, okó ọkùnrin kọ́ ló kéré, òbò ló fẹ̀. So kó tó lè accuse ọkọ ẹ wípé okó ẹ kéré, kọ́kọ́ tó dẹ̀ ti bímọ méjì, wò ó bóyá ó sanra sí, bóyá okó ẹ sá wọlé, wò ó bóyá ó ní problem, medical issue, wò ó bóyá ó ti ń dàgbà, age ti ń take toll lórí ẹ̀. But láìsí mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò ń ṣe wípé okó ọkùnrin ló kéré, òbò obìnrin tí obìnrin fi bímọ ló fẹ̀. So ìwọ obìnrin ló láti múra kó káràmásìkí ara ẹ̀, nítorí nǹkan tó bá ti lè mú ẹ rí wípé òbò ẹ fẹ̀ ní ẹnu okó, tí o ṣe kegel exercise, tó o lọ sí kíní kó lọ ṣe exercise láti tighten muscle ẹ, tó o dẹ̀ mọ bí wọ́n ṣe ń tighten muscle tí wọ́n bá ń dóko, o ò dẹ̀ mọ style tí wọ́n ń ṣe tí ọkùnrin òfin ní fìpó bò ẹ fẹ̀, ó máa lose ọkùnrin yẹn, because the moment tó bá ti sọ fún gbàm báyìí, tó bá ti lọ pé òun lọ wò pé ọmọbìnrin náà sọ pé okó mi kéré, jẹ́ kí n lọ try ìta. Of course, ó bá lọ try ẹni tí ò tí ì bímọ rí àbí ẹni tó ti bímọ tó jẹ́ pé CS ló fi bímọ, kò ṣe bí òbò ẹ ṣe máa feel ni kó bóbò tiẹ̀ ṣe rí ni òbò tiẹ̀ ṣe máa feel. Ìyàtọ̀ máa wà ń bẹ̀ nísìn. At the end of the day, o ti wá expose ẹ̀, o ti jẹ́ kó rí ìyàtọ̀ láàrin òbò méjèèjì. Of course, irú ọkùnrin yẹn ò ní padà wálé. Òbò ẹ máa máa sú àti dó ni, òbò ẹ máa súrú ọkùnrin yẹn àti dó. So before you say things out, kọ́kọ́ lọ examine ara ẹ. Ẹ kọ́kọ́ lọ wò ó. Ó ti bímọ méjì, kò dẹ̀ ń ṣe CS, o ò dẹ̀ ṣe exercise, o ò dẹ̀ rí nǹkan tó fi tight òbò ẹ. Òbò tiẹ̀ ló fẹ́ o.
Òbò ẹ ló fẹ̀ o, kò ṣe okó ọkùnrin ló kéré o. Ó ṣeé ṣe kókó ọkùnrin kéré bóyá tó bá jẹ́ pé ó sanra àbí ó ti dàgbà. Ó ṣeé ṣe kọ́ pé àfi okó ọkùnrin tó bá bímọ ní kékeré, wàá ti mọ̀ wípé kékeré ni. But even at that, ọkùnrin tó bá bí okó kékeré mọ́, tó ti ní okó kékeré kẹ́ ẹ tó fẹ́ra yín, tó bá bímọ, ó ṣeé ṣe kẹ́ má gbádùn ara yín mọ́. O mọ reason. Òbò ẹ máa fẹ̀ sí, òbò ẹ máa fẹ̀ sí. Okó yẹn dẹ̀ ti kéré láti ilẹ̀. Tó bá dẹ̀ tún wá jẹ́ ẹni tó tún lọ sanra, okó á tún sá wọlé, wàhálà dé nìyẹn. Àwọn okó kan wà tó yẹ pé micro okó ni, wọn ò ju báyìí lọ. Tí wọ́n bá máa ń do, tí obìnrin bá fẹ́ do, wọ́n máa rin àtẹ̀yìn náà máa ti sábà do irú okó yẹn. Tó bá fẹ́ tó ọba fẹ́ fóbìnrin lóyún, wọ́n máa rin ìdí yẹn, wọ́n á rìn, wọ́n á fi ìdí yẹn fi máa rí gbogbo ojú bí tí okó ọkùnrin wà báyìí. Wọ́n máa rin báyìí ni, kò ní sí, because tí ò bá ṣe bẹ́ẹ̀, okó yẹn ò lè wọnú òbò. Àwọn okó kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé bí ó máa ń wà deform láti ilẹ̀. So ọkùnrin tó bá ti ń dàgbà, tó bá ní okó wíwọ́ tẹ́lẹ̀, tó ti ń dàgbà, okó yẹn á máa wọ́ sí i, torí testosterone level ẹ̀ ti drop, so okó yẹn máa máa wọ́ sí i ni. Ọkùnrin tó bá ti ń dàgbà, tó ti wọ 60 and above, ẹpọ̀n wọn á máa já wálẹ̀. Ẹpọ̀n yẹn ò ní dúró bó ṣe yẹ, bó ṣe dúró mọ́, á máa di pé á máa gbá ẹ lóbò tí wọ́n bá ń dó ẹ. Ọkùnrin tó bá ti ń dàgbà, okó ẹ̀ máa máa kéré sí i. Bọ̀tọ́kùnrin ò bá dàgbà, sísanra ló tún mú okó ọkùnrin kéré. Tọkùnrin ò bá sanra, tí wọ́n dẹ̀ fipò okó ọkùnrin kéré, okó ọkùnrin kọ́ ló kéré, òbò ẹ ló fẹ̀. So òkè tó lè máa sọ fọkùnrin pé ẹ okó yẹn kéré, okó ẹ kéré, okó ẹ kéré, search yourself. A mọ̀ pé ọ̀rọ̀ ṣúgà ò tiẹ̀ yọ ní bíbáyìí. Ọ̀rọ̀ pé wọ́n ń jẹ ṣúgà kò yọ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí rárá, pé ṣúgà mọ́kó ọkọ̀ kéré, kò sí nǹkan tó jọ. Ọ̀rọ̀ ṣúgà ò yọ nínú eléyìí, nínú nǹkan tá à ń sọ yìí. Ọ̀rọ̀ ṣúgà ò yọ rárá rárá nínú ẹ̀. Kò sí nǹkan tó jẹ́ pé kíní ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí òun ni mo sọ yìí. So a láti mọ bá ṣe máa ṣe Kegel exercise. Mo ti gbé kíní yẹn wá rí tí mo fi wọn àwọn èèyàn bí wọ́n ṣe ń lò ó, àwọn nǹkan tó máa kì sínú inú òbò tẹ́ pé ẹ máa ṣe exercise mọ́. Mo ti ṣe rí, ẹ lọ wò lórí YouTube. Mo ti gbé kíní tó fi ń steam òbò rí, àwọn nǹkan tó lè mú òbò, tó lè tighten òbò. Apart from that, tó o bá tiẹ̀ lówó láti ra nǹkan méjèèjì, ó ní bí wọ́n ṣe ń dó okó tó fi ń tán tighten muscle. Ó ní bó ṣe ń dó okó tó ń tighten pelvic, tó yẹ pé wọ́n máa tighten ẹ̀ mọ́ okó báyìí, wọ́n á tighten ẹ̀ mọ́ okó.
Hello, àǹtí Yínká, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ìyá mi.
Ẹ kúṣẹ́.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, to my own little experience tí mo ní nípa ọ̀rọ̀ okó ńlá àti okó kékeré. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ì tí ì bímọ rí. But kò sí nínú gbogbo àwọn tí mo ti date rí, wọ́n máa ń sọ fún mi pé à, òbò mi tight gan, òbò mi tight. So a lot, even èmi yìí gan, mo ṣì ní married man kan tó ń pé a jọ ń date ara wa. Torí pé ó ti dó mi rí, wọ́n máa ń sọ pé òbò mi tight yẹn. Òun ló ó ń sọ fún mi lẹ́nìí nǹkan àtúndóra wa lẹ́nìí pé òbò mi tó tight yẹn ló sì máa ń call òun back sí mi, because nǹkan tí wọ́n ń sọ ìgbà tí wọ́n ṣe program yìí ni wọ́n rò pé ó possible kó jẹ́ pé òbò ìyàwó ẹ̀ ti fẹ̀ nílé ló ṣe wá sọ́dọ̀ mi. Ṣé nǹkan tí mò ń sọ yìí yẹn àti nǹkan?
Bẹ́ẹ̀ni.
So program tẹ wọ́n ń sọ ń sìn, ó ń jẹ́ kémi náà máa believe pé, tó ń jẹ́ kí n máa believe báyìí sìn pé so tèmi náà bá bímọ ń sìn, ó possible kí òbò mi náà fẹ̀ tí kì í bá ṣe fi CS bímọ.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ̀ bá ti ṣe Tẹ́ ẹ̀ bá ti ṣe exercise, àwọn Kegel exercise, ó dangerous kóbìnrin má ṣe, ó máa ń push
Àǹtí Yínká. Mo máa ń ṣe exercise o. Nǹkan tẹ́ tí wọ́n fẹ́ òun náà ni mo ń comment lórí àwọn kìíní ẹ̀ ń sìn. Mo máa ń ṣe exercise dáadáa because mi máa ń wo anything tí bá fi lè wí pé mo ti add weight báyìí, mo máa ní láti ṣe exercise.
Tọkùnrin yẹn bá ń do yín, tọkùnrin yẹn tẹ́ bá ń dóra yín, báwo ló ṣe máa ń fì tó bá ń do yín? Báwo ló ṣe máa ń fì pòbò yín sọ? Kí ló máa ń sọ síta?
Àǹtí Yínká, mi ní parọ́ fún yín, láti aago 8 àárọ̀ yìí, èní yìí Sunday, ló ti wá sọ́dọ̀ mi. Ó kúrò lọ́dọ̀ mi ní aago 5:30.
Ẹ mélòó lẹ wá dóra yín?
Nínú hours tó fi wà lọ́dọ̀ mi yẹn, àdúrà wa rárá, àfi bóyá bíi 3 hours sí 4 hours dóra wa steady. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ ń dẹ̀ dáríjì ní torí nǹkan tí mo ṣe yìí, èèyàn mímọ̀ mi ni.
But due to pé mo dẹ̀ fẹ́ kí nǹkan kan yé àwa obìnrin nínú program yìí ni pé ẹ má lọ máa ròyìn ọkọ yín níta. Ní pé ọkọ mi ó máa ń dó mi, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí.
Ẹni sùúrù, èèyàn mímọ̀ yín, ẹni sùúrù.
Ẹ má ròyìn tí ìyàwó náà dẹ̀kẹ̀rẹ̀.
Ẹni sùúrù.
Má?
Ẹni èèyàn mímọ̀ yín ni ìyàwó ẹ̀, àbí?
Kí lẹ wí?
Èèyàn mímọ̀ yín ni ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mi ní parọ́. Èèyàn mímọ̀ mi ni, nítorí pé kí ni, òun náà lọ ròyìn mi fún ọkọ ẹ̀ ni. As a single lady, mo jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò kí ń hide feelings mi. Mo dẹ̀ mú ìyàwó ẹ̀ bí àǹtí ni. Ó yé yín?
Bẹ́ẹ̀ni.
But due to pé ó máa wá ń délé, èmi ò mọ, later lọ́kọ ẹ̀ máa wá ń sọ fún mi, because I was so surprised. For many years lọ́kọ ẹ̀ ti máa ń hide mi, ti máa wò pé, ah, kí ni máa yìí mean? But later nǹkan kan ṣáà come to us tá fi wá sọ̀rọ̀. So ìgbà tá ti wá ń sọ̀rọ̀ yẹn, tá ti wá ń jáde yẹn, ló wá yẹ kó yé mi pé ìyàwó òun gangan ló mú ìròyìn mi wá sílé.
Kí ló sọ pé ìyàwó òun Kí ló sọ pé ìyàwó yín, kí ló sọ pé ìyàwó òun sọ nípa yín fóun?
So àtìgbà yẹn báyìí. Má?
Ọ̀rẹ́ lẹ́yìn àti ìyàwó ẹ̀.
Ẹ mọ̀ pé mi ò
Ẹni sùúrù, ọ̀rẹ́ lẹ́yìn àti bí àǹtí níyàwó ẹ̀ jẹ́ sí yín.
Ìyàwó ẹ̀ jẹ́ bí ẹ̀gbọ́n sí mi.
Ẹ wá ń dó ọkọ ẹ̀ nísìnyí.
Bí kò ṣe ẹ̀gbọ́n, not blood o, ẹ understand? Bí kó kéèyàn kọ̀ like èèyàn, a kò like ara wa. Ẹ mọ̀ táwa obìnrin bá dẹ̀ ti wà, mo jẹ́yàn kan tèmi, tí mo bá mọ̀ yẹn rí bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí nǹkan tí mi ò lè sọ fún yín. I don't care. Ẹ understand? So bóyá torí pé mo máa ń sọ fún pé, à, èmi mo like okó o, téèyàn bá ti dó mi dáadáa o, téèyàn ẹ mọ̀ nǹkan tí mo believe pé ó lọ ń sọ fún ọkọ ẹ̀ yẹn gbà, ẹ mọ̀, òun lè máa sọ bíi pé òun ń bú mi àbó òun bá mi jẹ́. Dèní yẹn ni yìí ò mọ̀ o ní pé, à, ọmọ yẹn ó dà pé ó ti like okó ju, ó ti like kinní kan jù. Àṣé nǹkan tó kọ́ gbé sí brain ẹ̀ nìyẹn.
Tó fi wá bá yín.
Tó fi wá bá mi.
Ẹ̀yin, ok, kí ló wá mú ẹ̀yin? Ẹ má bínú o, I'm not judging you and I'm not condemning you and I don't want anybody to condemn her, please. Kí ló wá mú ẹ̀yin tẹ̀yin ò fi rò ó pé ẹ̀gbọ́n àdúgbò ni àbí kinní kan ni kẹ́ má do ọkọ ẹ̀?
Àǹtí, àní rí ṣòro.
Àmín.
Nǹkan kan ló mú mi lọ bá ọkọ ẹ̀ gbà yẹn. Ó ti yẹ yín? Nǹkan kan ló mú mi lọ bá, mo dẹ̀ mọ̀ pé ẹni yìí ló lè ṣe fún mi, but òun náà wá dúró dúró pé, à, tit for tat ni. Ó ti yẹ yín?
Mo ń gbọ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn láàárín bẹ́ẹ̀ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ.
Àmì tíyàwó ẹ̀ bá wá mọ̀ nǹkan.
Ah, èmi ti ex ẹ̀ ń sìn lẹ́nìí, mo ti sọ fún pé yìí ta ṣe lè ní send off ni, wípé kò sí nǹkan kan tó máa jọ bẹ́ẹ̀ mú láàárín èmi àti ẹ̀. Kò dẹ̀ lè ṣẹlẹ̀ mọ́ because òun kọ́ lọ, òun kò rí àlè fẹ́ra wa, kò sí nǹkan tí mo fẹ́ gé níbẹ̀, a kàn ń catch fun. Mo dẹ̀ sọ fún mi ní ṣe bí nǹkan tẹ fẹ́ ẹ ti get ẹ̀ bọ̀, ẹ má kó pé kò sí nǹkan kan láàárín èmi àti ẹ̀ mọ́. But due to pé nǹkan tó ṣẹlẹ̀ lénìí tí mo experience pẹ̀lú ẹ̀ ni mo tún wá wo program yín. I'm one of your fans. Ni mo tún wá wò pé ó dàbí pé nǹkan tí ẹni yìí fi ń padà wá sí ọ̀dọ̀ mi nìyẹn, torí pé òbò mi ṣì tight, and tí bá bímọ ó pọ̀sùn kó bòmí náà fẹ́ ó má padà wá mọ́.
Kò ní fi yín lẹ̀. Kò ní fi yín lẹ̀ bẹ́ ṣe rí yìí, ó sì máa padà wá.
Ah, àǹtí Yinka, àǹtí Yinka, Ọlọ́run ló ń yọ mí látọjọ́ yìí. Ọlọ́run ló ń yọ mí because ẹni yẹn ò gbúdọ̀ mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀.
Àti ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò lè mọ, kò sí nǹkan because our far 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 away sí àwa.
Bọ̀ ẹ̀yin àti ẹ̀ ṣì máa ń sọ̀rọ̀, ẹ̀yin àti ìyàwó ẹ̀ ṣì máa ń sọ̀rọ̀?
Ó yé yín. A sọ̀rọ̀ mọ́, a sọ̀rọ̀ for like bóyá bí 4 years back. A pàdé níbì kan ni, ó dàbí kí n travel nsìn, kí n pàdé yín, kí a jọ kẹ like mi, kẹ máa bá mi sọ̀rọ̀, kí mi náà máa bá yín sọ̀rọ̀. Tí bá ní boy, mo wá lọ sọ́dọ̀ boyfriend mi lọ́jọ́ kan, nǹkan tí mo believe pé ó délé ó fi sọ fọ́kọ ẹ̀ nìyẹn. Mo wá ní, ah, in fact, mo enjoy boyfriend mi lẹ́ni, ó dó mi dáadáa, èmi náà, ẹ understand?
Ó wá lọ sọ fọ́kọ ọkọ wá.
So nǹkan tí later later ní màá yẹn ṣẹ̀ wá sọ fún mi tí mo wá assume pé ó dà pé nǹkan tí woman yìí sọ fún ẹni, òun dẹ̀ máa ń sá fókó. Ìyẹn èèyàn tí obìnrin tí mò ń sọ yìí, ìyàwó, ó máa ń sá fókó, ọkọ dẹ̀ fẹ́ èèyàn tó yẹn ń pé mm-mm. So nǹkan tí mo rí sọ̀rọ̀ sí program yìí lé nínú.
Ẹ ṣeun.
Ẹ ṣe.
Either we like it or not, program yìí, mo ń sọ fún yín wípé reality program ni. Tó bá jẹ́ ìyàwó ilé tó ti bímọ, tó bá take care òbò ẹ, ọkọ ẹ á bọ́ síta. The moment tí wọ́n bá ti lè, nǹkan tó bá lè mú ìwọ obìnrin feel wípé òbò ẹ loose, ò feel contraction yẹn, ò feel okó ọkọ ẹ nínú òbò ẹ mọ́, tó ọkùnrin náà ń rò ó, tó bá wá lọ try ẹ̀ pẹ́rẹ́ níbòmíì, Á bọ́ síta, á bọ́ síta. Àwọn nǹkan tá a fi wípé kò necessary, jẹ́ kí n sọ fún yín, mímú òbò wa, tighten òbò wa kò ṣe luxury o, necessity ni. Ẹ dẹ̀ tún gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹni yìí tó pè wọlé, ó ní ọ̀rẹ́ lòun jẹ́ sí àǹtí yẹn, jẹ́ bí àǹtí àdúgbò sóhun, ó dẹ̀ ń dó ọkọ ẹ̀ because ó sọ̀rọ̀ fún àǹtí àdúgbò pé òun láìkókó ìyẹn wá fi pé bóyá òun lọ bà ọkùnrin jẹ́, òun lọ bà òun jẹ́ níwájú ọkọ ẹ̀. Ṣé orí ìwọ tó máa ń sọ fún ọkọ ẹ pé ọmọ burúkú lọmọ yẹn, ó ti like okó jù, ó ti like ìranù jù. Ọmọ tó bá like ìranù jù gan lóbìnrin ọkùnrin máa ń fẹ́. The moment tó bá ti sọ níwájú ọkọ ẹ, ọkọ ẹ ti ọkùnrin tó bá jó níranù máa gbé sí orí bí bó ṣe máa, ó ti máa plan bó ṣe máa dó, bóun náà ṣe máa kọjá lára ẹ̀. Ó lè jẹ́ pé ó máa dó, máa filẹ̀, but má fi wí pé òun ba obìnrin yẹn jẹ́ wípé oníranù ni, ó ti like okó jù. Ẹni tó bá like okó jù, wọ́n tó dẹ̀ fi okó jẹ ìyá ọkọ ẹ níyà, á tọ onítọ̀hún lọ, á do tọ́ kí ara ẹ tó wálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rojọ́ àwọn ọ̀rẹ́ yín tó like okó, àwọn ọ̀rẹ́ yín tó sọ pé àwọn ọmọ òbòdó, àwọn ọmọ kódó, tẹ́ máa ń sọ lójú ọkọ yín, ẹ̀ ń ṣínà lẹ̀ fún ọkọ yín láti lọ bá wọn ni tẹ́ bá wọn. Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Àǹtí Yínká.
Yeah.
Ẹ kú iṣẹ́.
Yes.
Láti Nàìjíríà mo ti ń pè.
Okay.
Ẹ ṣe rí àwọn program tí ẹ ń gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó serious o. Ṣé ẹ rò pé àtúnṣe lè wà nínú ọ̀rọ̀ ọkọ àtìyàwó bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn tó ń ṣẹlẹ̀ lósì? Ah, ó ń bà mí lẹ́rù o, ó ń bà mí lẹ́rù o. So I'm married for about 25 years ago. Mo lè dúpẹ́ pé I manage ara wa.
Ẹ̀yin manage ara yín, àwọn míì náà manage ara wọn.
Lákòókò tá a wà yìí, ìgbéyàwó ń dàrú gan, ó ń dàrú gan, ó ń dàrú gan. Ah, ilé ìlágbára o, ilé ìlágbára o. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé púpọ̀ ní ìgbà.
Ara àwọn nǹkan nìyẹn. Ọkùnrin máa ṣe nǹkan tó máa ṣe anyways, but àwọn nǹkan tí ọkùnrin, because ẹ ń gbọ́kọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ni wọ́n kíní kan, òbò tó wà lábẹ́ ọ̀rẹ́, ìwọ ọmọrú òbò tó kárì, ìwọ tó ti fi tiẹ̀ bímọ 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 bímọ, tó ò look after òbò ẹ, ó wá rò pọ́kùnrin kan máa jókòó sórí òbò tó ṣàn, tó dẹ̀ rí ọmọ kékeré jòjòló bó tó bí ẹ tó bí ọ bí ọmọ kan àbí méjì tí wọ́n ti yín mọ́lẹ̀, tó ò dẹ̀ look after òbò ẹ, tó wá rí òbò ọmọ kan tó dúró déédéé, tó ṣe mú jáde, tó ṣe mú yangàn, ọkùnrin ò ní dúró. Ayé ìgbàta ni mo ti bímọ, kò sẹ́ni tó ń wò mí, ayé yẹn ti kọjá. Ayé mo ti bímọ, èmi náà fẹ́ dàbí ẹni tí mi ò tí ì bí kan, ayé yẹn ló wà nísìnyí. Ẹlòmíà lòun ò lè wọṣọ léyìí, òun ò gbọ́dọ̀ máa rí nǹkan báyìí o, wọn ò gbọ́dọ̀ máa ríru aṣọ ilé lára ìyàwó ilé o. Wàrà aṣọ yẹn lọkọ ẹ fẹ́ lára ẹ, aṣọ yẹn ló ń rí lára obìnrin míì tó fi ń tẹ̀lé, tó fi ń do. Wọn ò gbọ́dọ̀ ráṣọ yìí lára mi o. Ah, irọ́, wọn ò gbọ́dọ̀ rí o. Báwo ni mo ṣe rí aṣọ yẹn dẹ̀ ló ń rí lára ìyàwó ilé mi, lára obìnrin míì tó fi ń sáré tẹ̀lé lẹ́yìn. You have to look after òbò ẹ, pàápàá tẹ bá ti ń bí ẹyọ kan, méjì, mẹ́ta. Kò sí káyámátá pé wọ́n fi káyámátá sí. Tó bá lo káyámátá, tó ò bá mọ bó ṣe ń fi okó dá òbò, bó ṣe ń fi òbò dá okó dúró, tó ò bá mọ bí wọ́n ṣe ń fi òbò gbé okó hánu nínú, bó ṣe ń fi òbò gbé okó hánu, tó ò bá mọ bó ṣe ń mú, bó ṣe ń tighten òbò mọ́ okó, tó ò bá mọ bí wọ́n ṣe ń fi òbò tó ṣe fi ń fa àtọ̀ jáde nínú okó, má tanra ẹ. Obìnrin pọ̀. Má tanra ẹ, má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́. Ẹnì kọ́kọ́ ò ṣí ẹ́, ìwọ ló ń ṣera ẹ. Èèyàn kọ́kọ́ ò lo káyámátá fún ọkọ ẹ, ìwọ ló tọ́júra ẹ ṣe, ìwọ ló ń rùn, ìwọ ló gbéra ẹ, ìwọ ló ọkùnrin á wọlé gan. Ah, bó ṣe máa cross ẹsẹ̀ tó bá fẹ́ dún ọkùnrin gan, bó ṣe máa nu ẹsẹ̀ yẹn gan ni mo kú o. Wàá wọ night gown gan, ọkùnrin á dẹ̀ máa imagine pé kò sí pátá lábẹ́ nǹkan tó wọ̀, á ti máa forí calculate bó ṣe máa dó ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tí ẹ̀ kì í fún ọkùnrin ní chance, kí ẹ ń fún ọkùnrin, ẹ ń fún ọpọlọ ọkùnrin ní chance láti ṣiṣẹ́, láti ṣiṣẹ́ ìdọ̀tí. Ọpọlọ ọkùnrin láti máa ṣiṣẹ́ ìdọ̀tí nínú ilé pẹ̀lú ìyàwó ẹ̀. Ọpọlọ ọkùnrin ò gbúdọ̀ máa ro mímọ́ mímọ́ níbi tí òbò wà, ní òbò ìyàwó ẹ̀ wà. Bọ̀ lọ́dọ̀ tiyín, Ọpọlọ ọkùnrin máa ń kọ mímọ́ mímọ́ o, bàbá mímọ́ mímọ́, I raise your name high, mímọ́ mímọ́. Bẹ́ẹ̀ ni nǹkan tí ọpọlọ ọkùnrin yìí máa ń rò nígbà tẹ́yìn bá wà ń bẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ wà lọ́dọ̀ obìnrin míì, ọpọlọ wọn á máa rò pé ṣé ó wọ pátá, báwo ni do ẹ ṣe máa rí lásán, torí bẹ́ẹ̀ ṣe place ara yín, bẹ́ẹ̀ ṣe gbéra yín ni. Ọpọlọ mímọ́ mímọ́ lọkọ yín máa ń rò nínú ilé. Ọpọlọ tàbátì àdá, ọpọlọ tolúwa nílẹ̀ lọkọ yín máa ń rò nínú ilé. Ọpọlọ ọkùnrin gbúdọ̀ máa wà dirty tó bá wà pẹ̀lú ẹ̀ nínú ilé. Ọpọlọ ọkùnrin gbúdọ̀ máa wà dirty, ọpọlọ ò gbúdọ̀ clean pẹ̀lú ẹ̀ nínú ilé. Tó bá ti wà nínú ilé tó yẹ pé every time cleanliness lọkùnrin máa ń rò pẹ̀lú ẹ̀ nínú ilé, kó mọ̀ pé you have a problem. O wà seductive, o wà attractive. Ó ní láti wà seductive, ọkùnrin láti máa ro ọpọlọ dirty. Tí bá sọ pé dirty, mo mì wípé bó ṣe fẹ́ dú ẹ, ah, báwo ni ọmọ yóò wọ pátá ṣá, máa wò dín yẹn náà, ó rìn níwájú wò pé máa wò dín yẹn náà bó ṣe ń gbọ̀n. Pé ẹlòmíì ti ṣe dọ́gbọ́n ìdí tí ẹlòmíì ní àwọn provocative ìdí, àwọn ìdí tó máa ń jẹ́ kó tó máa ń yí òyàn lórí, but wàá fi aṣọ cover nínú ilé, òtí ẹ̀ ní jẹ́ kọkùnrin wo àlùbáríkà ìdí tó gbé sídìí. Wàá ní idọ̀, ọkùnrin ò rí bí idọ̀ ẹ ṣe tayọ rí nígbà tára ẹ le. Ó yẹ kí ọkùnrin rí bí idọ̀ ṣe tayọ gan is something, kó rí bí idọ̀ yẹn ṣe dáyọ lójú òbò ẹ. Hello?
Àǹtí Yínká.
Máa.
Àǹtí Yínká, àdúrà kan ni mo fẹ́ gbà fún yín.
Yes.
Bẹ́ ṣe wà yìí. Ọ̀rọ̀ tó Ọlọ́run fi dá ilé ayé, àṣẹ dẹ̀ tẹ̀lé.
Ẹ máa gbàdúrà yẹn o, má pè mí o, èṣù.
Fi ṣàdúrà fún yín. Mo kéré o. Ọ̀rọ̀ náà ni mo fẹ́ lò fún yín o. Mo kéré sí yín ní èjì o, mo lè má tó gbàdúrà fún yín o. Torí ẹ̀ ń sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi as in right now nǹkan tẹ̀ ń sọ yìí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní kú.
Àmín.
Bó tilẹ̀ wù kí àìsàn kéré tó tóbi, kò ní yẹnu ọ̀nà yín lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn yín lọ́wọ́ lórí prógrámù yìí.
Àmín. Àmín.
Hello ma.
Àmín, àmín, mò ń ṣàmì. Àmín.
Nǹkan tí mo tún wá fẹ́ sọ, ẹ rí pé mo tún pè yín padà. Ṣe rí lọ́rọ̀ ń pé kí obìnrin kó máa múra, kó máa ṣe àwọn dirty things pẹ̀lú ọkùnrin, especially àwọn married man. Tí ọmọ kékeré obìnrin tó bá pàdé àgbàlagbà tó jẹ́ married man, àgbàlagbà tí mo mí nǹkan ṣe bóyá bíi kó dìgbà tó bá 60, 70, starting from 40s to 60. Lọ́rọ̀ pé èèyàn ń múra yìí, mo mọ èèyàn tí mo ti fi gbà nǹkan lọ́wọ́ ẹ̀ wípé èèyàn ń múra. Tí mo fi gbà nǹkan, kò ń ṣe ọ̀rọ̀ dídó. Ọkọ ẹlòmíì kan máa sọ pé mo kàn like ẹ bó ṣe máa ń ṣe, especially àwọn èèyàn tó yẹn pé mo tún wá accept pé okay, ẹ jẹ́ ká fẹ́ra wa. I'm not good, I'm not perfect, but I'm trying. Nǹkan tí mò ń sọ yé yín? Lórí nǹkan tẹ́ ń sọ yìí, mo lé ìyàwó ilé kan tó máa ń fẹ́ pé à àǹtí mi ó ti like ìwọ̀kuwọ̀ jù, ó ti like kinní kan jù, ó ti like kinní kan jù. Àǹtí Yínká, nọ́mbà ọkọ ẹ̀ wà lọ́wọ́ mi, ọkọ ẹ̀ máa ń pè mí di ọ̀la. Ó máa ń pè mí di ọ̀la, ilé tí mo ti gbé rí ni, ó máa ń pè mí di ọ̀la, kọ̀ sọ fún mi pé ah, ìyàwó òun kò tiẹ̀ wà romantic, kò ṣe anything, ó kàn máa máa dì ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ni, ọ̀rọ̀ kinní kan ni. Èmi dẹ̀ máa ń sọ stylishly pé à àǹtí, ẹ̀yin náà máa ṣe nǹkan báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ̀, àmọ́ àwọn obìnrin tọ́rọ̀ bá kàn ọ̀rọ̀ ń gbà mí. Kò yé èmi bọ́lá ń ṣe dá èmi ni ògùn ṣe pé mo fi ń attract àwọn èèyàn o. Ìtòlẹ̀ máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi kan, máa ní ẹ lọ́n lọ ra káyámátá 50,000, 100,000. Ọ̀gbẹ́ni káyámátá níṣẹ́ tó ń ṣe, ìwọ gan fún ara ẹ̀, wàá ṣiṣẹ́ fún ara ẹ̀. Nǹkan tó bá ti jẹ́ ability, ó yàtọ̀ sí pé ó lọ ń báyìí o. Bọ̀ ẹ wò, ẹ jẹ́ kí n máa gbádùn ilẹ̀, má jẹ́ kí n sọ̀rọ̀ jù.
Thank you.
Ọlọ́run àtúbọ̀ bá.
Bí mo ṣe ń sọ, ó ń láti múra tẹ́ pé brain ọkùnrin gbúdọ̀ máa think dirty tó bá wà nínú ilé pẹ̀lú ẹ̀, kó gbúdọ̀ máa ro mímọ́ mímọ́. Àsìkò tí ọpọlọ ọkùnrin gbúdọ̀ máa ro mímọ́ mímọ́ làwọn ọ̀run ń ké, àsìkò ọ̀tọ̀ ni. As a matter of fact, tó bá sùn tí ọkùnrin ní orí bed, Tí ọkùnrin ò stretch ọwọ́ láti ẹ̀ ti láàárín ọ̀sẹ̀ kan, tí ò na ọwọ́ pé òun fẹ́ dó ẹ láàárín ọ̀sẹ̀ kan, tí ò fi okó lò ẹ, wàhálà ti ṣẹlẹ̀, ó ti lélẹ̀. Láàárín ọ̀sẹ̀ kan, ọkùnrin láti fi okó lò ẹ, torí pé kò sí ìgbà tí okó ọkùnrin tó bá normal ò kí ń le lóru. O ò gbúdọ̀ sùn tọkùnrin láàárín ọ̀sẹ̀ kan kó má fi okó lò ẹ, wàhálà ti ṣẹlẹ̀, ó ti ní problem. O ò gbúdọ̀, ọkùnrin ò gbúdọ̀ máa ro mímọ́ mímọ́ pẹ̀lú ẹ nígbà tẹ wà lórí bẹ́ẹ̀dì. Ọkùnrin ò gbúdọ̀ máa sọ pé ìwọ làwọn ọ̀run ń ké òsánà sí nígbà tó yẹ kẹ́ ẹ dóra yín. Ẹ kalẹ́, ẹ kalẹ́.
Hello ma.
Hello.
Hello, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Hello ma.
Hello, hello, mò ń gbọ́, ẹ kalẹ́.
Yeah. Ọ̀rọ̀ tí wọ́n yìí sọ ń sìn pé ẹlòmíín wà tó jẹ́ pé ọkọ ẹ̀ ó máa máa mo ní ọ̀rẹ́ kan tó yẹ pé every time ni ó máa sọ fún ìyàwó ẹ̀, ọkọ ọ̀rẹ́ mi á ní bí ọ̀rẹ́ ṣe máa múra yẹn, òun ò kí ń like ẹ̀, pé married woman ni, ó máa máa múra bí eléyìí. Á dẹ̀ máa send message mi WhatsApp pé.
Hello? A máa send message. Provoke okó ọkọ ẹ, má jẹ́ kí wọ́n tàn ẹ́. In tí wọ́n ní ògbúdọ̀ wọ̀ yẹn ni wọ́n ń wọ̀ fún wọn níta. Ṣé má torí ó ní àwọn ẹ̀wù kan wà tó o máa wọ̀, ẹ̀mí mímọ́ ò ní wọnú ibẹ̀. Yàrá ẹ̀mí mímọ́ yàtọ̀. Hello, mò ń gbọ́.
Hello ma. So ọkọ ẹ̀yẹn dẹ̀ máa máa message mi wípé let's talk, kinní kan, I like your dressing. Ìyàwó ẹ̀ dẹ̀ máa sọ fún mi wípé ọkọ máa ń complain wípé báwo lọ̀rẹ́ ṣe máa máa dress bẹ́ẹ̀ yẹn, báwo lọ̀rẹ́ ṣe máa máa ṣe kinní kan. Ó like nǹkan yẹn, ò dẹ̀ lè allow ìyàwó ẹ̀ kó ṣe.
Thank you. Ṣebí wọ́n ní pé àwọn ogun ọ̀run ò like kan máa ṣírun lẹ̀. Tí o bá ti wà pẹ̀lú ọkọ ẹ̀, o ò nídìí kógun ọ̀run sọ̀kalẹ̀ ńbẹ̀. Ẹ̀mí okó ló fẹ́ jẹ́ kó sọ̀kalẹ̀, ẹ̀mí òbò. Tí wà tọkọ bá ti wà nínú ilé, ẹ nídìí, ó nígbà tẹ nídìí ogun ọ̀run. Time tẹ nídìí ogun ọ̀run, ẹ bóyá tẹ̀yìn àtàwọn ọmọ ẹ nídìí guiding angel kọ́ ogun ọ̀run sọ̀kalẹ̀. Ìgbà tó bá wà ń bẹ̀, àwọn time tó bá ṣí ìdí sílẹ̀, tó pọ́n ìdí, tó pọ́n ìdí bọ̀kẹ̀lẹ̀, tó pọ́nyàn, ẹ nídìí ogun ọ̀run gbẹ̀ yẹn, ẹ nídìí kí ogun ọ̀run sọ̀kalẹ̀.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò. Èmi náà fẹ́ dá sí ètò, ẹ má bínú. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ṣẹ́rí, àwọn ọkùnrin máa ń pretend jù. Ara pretend tá à ń sọ náà ni àmọ́ báwo obìnrin náà ó yẹ ká ṣe wàhálà. Bọ́ báwo ni ìyẹn ṣe máa máa lọ sọ fún ìyàwó ẹ̀ pé bákan ló yẹ kí èèyàn kan dress?
Because ìyàwó ẹ̀ ò kí wọ̀ ni.
Ó yẹ kó sọ fún ìyàwó ẹ̀ bí mo ṣe fẹ́ kó máa dress nìyí.
Ìyàwó ẹ̀ ò kí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, wọn ò nídìí.
Nígbà tí mo kọ́kọ́ fẹ́ ọkọ mi, ó kọ́kọ́ jẹ́ kí n believe pé obìnrin tó bá moan, aṣẹ́wó ni. Ó máa ń sọ pé kinní kan kinní kan, pé obìnrin míì tán bá ń do lọ́wọ́ báyìí, ó máa máa pariwo ní kinní kan kinní kan, wọn ò mọ nǹkan mú mọ́ra. Later, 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 bóyá bí 15 years into the marriage, ó wá ṣẹ̀ wá ń sọ fún mi pé ẹ̀hún máa ń like kóbìnrin máa moan.
Ẹ ṣeun.
Ẹ̀yin ẹ wò, àwọn ọkùnrin àwọn náà two face ni wọ́n nígbà míì.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, wọ́n ń ṣe two face. Ìgbà míì gan, ọkùnrin ò ní ní ọkàn níbẹ̀ láti dóòbò, ọkùnrin ò ní fọkàn sí bọ̀ nínú bí wọ́n bá ṣe múra ló máa provoke kókó wọn tó máa dìde. Ṣe rí àwọn ìgbà kan míì wà tẹ nídìí áńgẹ́lì láti sọ̀kalẹ̀ sáàrin yín. Àwọn ẹ jẹ́ kí ọkùnrin mọ ìgbà tẹ bá fẹ́ ẹ̀mí okó. Ẹ̀mí okó sọ̀kalẹ̀, ẹ̀mí òbó sọ̀kalẹ̀, bó ti sọ̀kalẹ̀ sáyé Sólómọ́nì, ẹ̀mí òbó sọ̀kalẹ̀, ẹ̀mí òbó sọ̀kalẹ̀ sáyé Sólómọ́nì, ẹ̀mí iye ìyàwó tó fẹ́ ni. So ìgbà míì ẹ nídìí ẹ̀mí, ẹ nídìí ogun ọ̀run kó sọ̀kalẹ̀, ẹ nídìí ẹ̀mí okó àti ẹ̀mí òbò kó sọ̀kalẹ̀ sáàrin yín. Nígbà yẹn yín dẹ́lẹ́ máa pe ẹ̀mí yẹn. Báwo làwọn náà ṣe ń pe ẹ̀mí okó sọ̀kalẹ̀? Ìwọ tó mọ̀ pé ó ní awẹ́ ìdí tó tóbi, kò sí bó ṣe lè tó bá provoke ọkùnrin pẹ̀lú. Ìgbà míì ọkùnrin ò ní nọ́kàn àti dóbò, ọkùnrin ò ní fọkàn sí bọ̀ bó bá ṣe ṣe, ó máa pe okó dìde, ẹ̀mí okó á dìde. Kò ṣe gbogbo ìgbà lẹ nídìí ẹ̀mí mímọ́ láti sọ̀kalẹ̀ síbi tẹ́ ẹ wà. Ìgbà míì ẹ̀mí okó, ẹ̀mí òbò lẹ nídìí, ẹ̀mí ọyàn, ẹ̀mí idán, ẹ̀mí ẹpọ̀n lẹ nídìí nígbà míì. Bọ̀ ìgbà tẹ́ bá ti ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí áńgẹ́lì sọ̀kalẹ̀ sáàrin wa, ẹ ní ro dirty pẹ̀lú ara yín.
Ẹ dẹ̀ láti ro dirty pẹ̀lú ara yín. Obìnrin láti wọ nǹkan tó máa pín awẹ́ ìdí ẹ̀ sí méjì tí ẹ̀mí okó máa sọ̀kalẹ̀ sínú ọpọlọ ọkùnrin. Ẹ̀mí òbò á sọ̀kalẹ̀. Ẹ láti ẹ̀ ti fi kọrin ìgbà míì, ẹ máa ẹ̀mí okó sọ̀kalẹ̀ sárin wá. Gbogbo àwọn orin yẹn, ẹ nídìí ẹ̀. Kò ṣe gbogbo ìgbà ni ẹ máa fẹ́ ogun ọ̀run nínú ilé. Ogun ọ̀run òun ẹ nílè dóra yín, ẹ nílè sọ̀rọ̀ okó, ẹ nílè sọ̀rọ̀ òbò. Tẹ bá fẹ́ sacred place, ẹ lọ sí church, ẹ lọ sí mosque, ẹ lọ ní altar outside the house. Inú ilé, ẹ lè dóra yín anywhere. Ẹ̀mí okó àtẹ̀mí òbò lẹ nídìí kó máa sọ̀kalẹ̀. Òun ló lè mú ìfẹ́ dúró. Yàtọ̀ sí tẹ bá ti gbàdúrà láàrin ara yín, àdúrà family prayer, àwọn nǹkan tó lè jẹ́ kí ìfẹ́ dúró, tẹ́ fi àwọn funny funny things tẹ́ fi máa miss ara yín tẹ́nì kò bá sílé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ṣe kò sí tó kọ lọ́n pẹ̀lú gbogbo rubbish tẹ́ a lot of people ń ṣe. Àsìkò tẹ́ fẹ́ worship Ọlọ́run ọ̀tọ̀, àsìkò ẹ̀mí okó àtẹ̀mí òbò ọ̀tọ̀. Ẹni láti àsìkò tí ẹ fẹ́ kí mímọ́ mímọ́ wà nínú ọpọlọ yín ọ̀tọ̀, àsìkò tí òbò àti okó àti ẹpọ̀n idán láti wà lágbárí yín ọ̀tọ̀. A máa sọ̀rọ̀ níjọ́ mi. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ̀yin obìnrin, ẹ lọ wake up. Tó bá ti ń fi pé okó ọkọ ẹ ò size ẹ mọ́, òbò ẹ ló lose. Either you like it or not, tóbò ẹ bá lose, ọkọ abọ́ta abọ́ta. Wàláì, òbò tó bá dẹ̀ ti lose lára okó ẹyọ kan, lára okó ọkọ ẹ, o ò bá lọ dún ẹgbẹẹgbẹ̀rún okó ń ta, ó máa feel loose náà ni. Okó yẹn máa mọ̀ tó o má sọ pé mo fẹ́ lọ dókò mi. Ó ní láti lọ tọ́jú ara ẹ, lọ tọ́jú òbò ẹ. And kò ń ṣe gbogbo ìgbà lẹ máa pé màlẹ́kà sáàrin màlẹ́kà, ẹ̀mí màlẹ́kà máa wà lórí yín. Ẹ nídìí ẹ̀mí okó, ẹ̀mí òbò, ẹ nídìí ẹ̀mí idán, ẹ̀mí ẹ̀pọ̀n gan kó sọ̀kalẹ̀ sáàrin yín. Gbogbo mi ò lè dókó, mi ò lè dóbò yẹn, kí ẹ̀mí okó bá yín lè jáde jìnnà sí yín. Ire o. Shabarikolo.com, ẹ lọ register. A máa ṣe Shabarikolo live lórí program yìí before the end of the week. Èyí ni mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí. Kì í ṣe pé bóyá ọkùnrin lọ ṣa obìnrin lọ ṣaṣẹ́wó àbóńdókòǹta ló ń jẹ́ kó bu ẹ̀fẹ̀ òun láti sọ yìí. Ó dàbọ̀, ire o. Ẹ má gbàgbé o láti patronize ọmọ mi Princess Lizzie fún gbogbo ẹ̀yin tí ara yín bá rùn, ẹ̀yin tẹ́ ẹ̀ ní pleasant smell, tẹ́ bá fẹ́ dóko, ẹ̀yin tí wọn àwọn nǹkan tẹ́ lè fi dóko, ẹ pè Princess Lizzie sí orí. Mo dẹ̀ mistakenly ni mo delete kìíní yẹn. Ẹ pè sí orí nọ́mbà yìí: +2348148994182, +2348148994182. Tẹ́ bá fẹ́ ra perfume fún ìyàwó yín, tẹ́ bá fẹ́ ra nǹkan tó máa mára yín, tó máa jẹ́ kẹ́ ní good smell, ẹ pè Princess Lizzie.
Hello, Yinka.
Hello, hello.
Hello.
Hello, hello, hello.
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 Yes, ma. Concerning ọ̀rọ̀ tí àwọn ọmọ ẹ̀ sọ pé báwo lọkùnrin tí wọ́n máa béèrè pé tí wọ́n máa sọ pé báwo ni.
Ọ̀rọ̀ yẹn ò dùn. Ẹ jẹ́ ká máa lọ, a máa ríra láyọ̀. Ire o, ó dàbọ̀.